ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àkíra kí a kú ìmúra ọdún, àbí Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga, wọ́n ṣàjẹ́ kí ọjọ́ náà ó bá aláyé, ó bá ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ọlọ́jẹ́ kan náà ọba náà. Gẹ́gẹ́ bí àwọn púpọ̀ ọ̀rọ̀ tí a ń bá lọ, a ṣe àlàyé díẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tí a ń bá lọ, ká tó wá tún ṣe àlàyé níwọ̀n bá àwọn nǹkan tó nìkan ṣe pẹ̀lú ọdún Eid al-Adha. Èyí tí a ń bá lọ, mafhumu kalimatu tawhid, ay la ilaha illallah, wa shurutuha wa nawaqiduha. Gbólóhùn la ilaha illallah, kí ni ìtumọ̀ ẹ̀? Àgbọ́yé ẹ̀. Kí sì ni àwọn májẹ̀mú tó rúpọ̀ mọ́ àwọn gbólóhùn yìí tó jẹ́ pé a gbọ́dọ̀ máa rí lára ẹni tí ń sọ? Kí sì ni àwọn nawaqiduha, àwọn nǹkan tó já sí pé ó lè ba la ilaha illallah, ó lè bàjẹ́, àwọn nǹkan tó lè ba Ìsìláàmù wa jẹ́ ní àwọn nǹkan náà. Àwọn eléyìí tá gbọ́dọ̀ mọ̀ lélẹ́yìí, tá a sì gbọ́dọ̀ ṣàmójútó ẹ̀. Ẹni tó bá jọ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀kọ́ kan tí ò bá mọ ìwà tó ń léwu, Tó lè léwu kó léwe, ó léwu fún ọ. Kọ́dà ó lè ti parí, tó yẹ pé ó ti wà ní ọdún parí, ìpele parí, ó kàn kú ìdánwò kan tí ó ṣe. Nínú àwọn òfin tó yẹ pé wọ́n gbé kalẹ̀ pé bí bá ṣe léyìí, ọ̀rọ̀ wa tún mẹ́ta kan ti kọ́. Ọ̀gá bẹ́ẹ̀tì náà nítorí wọ́n bá dé náà nù. Tí ò bá mọ̀, tó bá lọ sí ó sàmà kan rẹ̀ nìyẹn. Ìyẹn ni pé ojúṣe àwọn tá a jẹ́ mùsùlùmí, ó ní ká mọ àwọn nǹkan tó lè ba Ìsìlámù wa jẹ́, ká mọ tó lè ṣe àtúnṣe Ìsìlámù wa. Àwọn nǹkan mẹ́ta gbòógì òun ló lè ba Ìsìlámù jẹ́. Alákọ̀ọ́kọ́, ashirikul akbar. Ẹlẹ́ẹ̀kejì, alkufrul akbar. Ẹlẹ́ẹ̀kẹta, annifaqul i'tiqadi. Àwọn nǹkan mẹ́ta yìí, bí kan bá ṣẹlẹ̀ síyàn, tẹ́ bá jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, láti jọ́ tó ti ṣẹlẹ̀ sí wọn, kò jẹ́ mùsùlùmí mọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Èyí tó sì pàtàkì ní kéèyàn jẹ́ mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run. Kọ́dà báwọn èèyàn bá ti ẹ̀rí yẹn gẹ́gẹ́ bí mùsùlùmí. Àmọ́ táwọn yẹn bá ń wọ pé àwọn wòlíì làwọn eléyìí o, àwọn ẹni Ọlọ́run làwọn eléyìí o, téèyàn bá jẹ́ mùsùlùmí lọ́dọ̀ Ọlọ́run ọba, ó léwu fún yàn. Sídán àwọn nǹkan tó lè sọ̀rọ̀ dé káàkiri fún náà kan tá à ń kàkàlẹ̀ yìí, ká gbìyànjú ká jìnnà sí ni, ká má ṣe wọ́n. A ti ṣàlàyé méjì tán, òun náà ni àṣírìkú wal kufr, ó wá kó an-nifaq. Nífàákù ó ní agbára púpọ̀, fọlọ́wọn bá kó láwa mẹ́rin o. Àwa ọmọ èèyàn mẹ́ta náà la pín sí. Àwa èèyàn mẹ́ta náà ni wá. Nínú kéèyàn jẹ́ al-mu'min, kéèyàn jẹ́ al-mu'min, kéèyàn jẹ́ mu'min, ìran àkọ́kọ́ nù. Ọlọ́mọ sàfihàn wá níran yìí. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn èèyàn, alikafir, kèfèrí. Ọlọ́mọ sí wa lé nínú ni. Àwọn méjèèjì yìí wọ́n fojú hàn pé á mùsùlùmí lẹ́nu yìí, kèfèrí lẹ́nu yìí, látara àwọn àṣetí tó gbajúmọ̀. Bẹ́ẹ̀ bá bàbá rí ẹnu mọ́sálásí tí ń bá kí wákàtí márùn-ún, kí láá pè ẹ́? Mùsùlùmí pè. Bẹ́ẹ̀ bá wọn lọ sí ṣọ́ọ̀ṣì ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀, kí láá pè ẹ́? Káfíìrì láá pè. Àmọ̀pẹ́lẹ́ yóò ṣe Islam. Ẹ wá rí ìran kẹta, òun ló wà ní la min hahulahi wala min hahulahi. Òun ló burú jù, ó burú káfíìrì lọ. La min hahulahi wala min hahulahi. Àwọn ni àwọn ẹ wọn ò sínú àwọn mùsùlùmí, wọn ò sì sí lára àwọn kèfèrí, wọn ò sí lára mùsùlùmí, wọn ò sí lára káfíìrì. Ó kọ́ tí wọ́n àdàpé tí wọ́n ní kíni yìí, al-munafiqun. Àmọ́ fil haqiqa, lẹ́yìn tí ń jẹ́ òdodo, wọ́n fi àfitì ara wọn sí, wọ́n fi àfitì ara wọn sí ẹ̀sìn kan nínú àwọn ẹ̀sìn méjèèjì. Àwọn tí wọ́n wá fira wọn tì sí, wọ́n fira wọn tì sí ọ̀dọ̀ àwọn tani? Ọ̀dọ̀ àwọn mùsùlùmí. Mùsùlùmí làwọn náà máa pera wọn. Wọn ò ní ṣàfihàn ara wọn sọ́dọ̀ àwọn káfìrí. Mùsùlùmí wọn pera wọn. Ó lè lọ́mọ́ káàkan pè lálàájá, ó lè lọ́mọ́ káàkan pè ní aláàjì, kọ́dà ó lè kéwú, ó lè kéwú gboyè, kọ́dà wọn lè máa pè ń wòlíì Ọlọ́run láwùjọ nínú àwọn mùsùlùmí. Àmọ́ lódodo lọ́dọ̀ Ọlọ́run ọba, mùnáfìkì ni.
Àwọn ọ̀tá ẹ̀sìn ni wọ́n o. Ọlọ́run ní humul aduwwun fahdharuhum. Ọlọ́run láwọn mùnáfìkì ọ̀tá ẹ̀sìn ni wọ́n o, fahdharuhum, ẹ ṣọ́ra fún wọn. Ó wá kú àti dáwọn mọ̀ ìlú aláwa nù wàláì àti dá mùnáfìkì mọ̀ ó nira púpọ̀. Àmọ́ láti mọ̀ wọ́n, Ọlọ́run ní ọ̀tá ni wọ́n o, ọ̀tá ni wọ́n jẹ́ fẹ́yìn mùsùlùmí, fahdharuhum, fahdharuhum, ẹ ṣọ́ra fún wọn. Ìtumọ̀ tó kún sábẹ́ rẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ẹ bá ti mọ̀ wọ́n, ẹ̀yin tẹ́ ẹ bá ti dá wọn mọ̀, ẹ sì ẹ sọ fáwọn èèyàn pé lágbájá o, ẹ kíyèsí o, ó lákèsí, ó jọ mùnáfíkì, ẹ ṣọ́ra fún wọn, ẹ sì ṣọ́ àwọn míì náà ń bi aburú ọwọ́ wọn. Tó àwọn àmì tí yẹn fi ń dá mùnáfíkì mà ó pọ̀ púpọ̀ nínú Al-Qur'an Karim. So dídán àwọn àpín kẹta nìyẹn, àwọn alimunafikun. Alimunafikun, ìgbà wo náà máa ń yọjú? Ìgbà wo náà máa ń jáde? Ìyẹn ni pé tí wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ wọn, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀? Nígbà tí ọwọ́ ọjà Islam tó bá ti káàkiri, Islam máa ń gbèrò rè, máa ń gbèrú rè. Àwọn wa ní gbogbo ọ̀nà tí Islam yóò fi ní gbèrú, àwọn ọmọ sánà. Gbogbo ọ̀nà tí Islam ò fi ní gbèrú làwọn ọmọ sánà. Ẹ̀ sì bá àwọn mùsùlùmí kí làwọn ọmọ sánà? Gbogbo ọ̀nà tí Islam yóò fi ní tí ó fi gbèrú làwọn ọmọ sánà. Tẹ́ ẹ bá ti rí gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí pé gbogbo ìlọsókè rẹ̀, lọsódò rẹ̀, lílọ bíbọ̀ rẹ̀, litakun kalimatullahi hiya al-ulya, pé gbogbo wàhálà tí ń ṣe láyé, bóò ní Islam ó fi jẹ́ pé Islam ló lékè láwùjọ rẹ̀ ni mùmí nínú. Àmọ́ ọgbẹ́ tí máa ń sáré kí Islam máa jáde, wàláì mùnáfíkí ni tó bá fara rẹ̀ tó mọ́ mùsùlùmí. Àmọ́ wọn wàláì wọ́n máa ń fara pamọ́, wọ́n dẹ̀ máa dìfẹ́ǹdì ara wọn pé mùsùlùmí ni wá. Àwọn tó bá jẹ́ àgbà wọn tó máa jáde síta, wọ́n máa tako Islam ní gbangba, wọ́n dẹ̀ máa fi ilẹ̀ pé mùsùlùmí làwọn. Ọlọ́run ní humul aduwwun, ọ̀tá ẹ̀sìn ni wọ́n o, daruhum, ẹ ṣọ́ra fún wọn o, kẹ́ ẹ sì ṣọ́ àwọn èèyàn lára níbi aburú ọwọ́ wọn, kán wàá kó bá wọn. Ló fi jẹ́ pé nílùú Mọ́kà kò sí mùnáfìkì Mọ́kà, kò sí mùnáfìkì Mọ́kà. Ẹ lè rí mùsùlùmí ṣe ọ̀kan Mọ́kà lẹ́ẹ̀fi lè rí pé Ọlọ́run bá sọ̀rọ̀ mùnáfìkì níbo nínú Mọ́kà. Gbogbo àwọn àyà mùnáfìkì Mọ́dínà wọn ti sọ. Mọ́dínà ni mùnáfìkì ti bẹ̀rẹ̀. Àwọn olókùnlẹ̀ mùnáfìkì yìí, àwọn olókùnlẹ̀ mùnáfìkì, àwọn tí wọ́n pilẹ̀ mùnáfìkì, àwọn náà ni Yahudi, àwọn náà pilẹ̀ mùnáfìkì. Ló fi jẹ́ tí àwọn mùnáfìkì tòní náà, àwọn tí wọ́n pilẹ̀ wọn àwọn mùnáfìkì ni. Ó kàn jẹ́ báwọn eléyìí ò wọnú Ìsìlámù tí wọ́n ni ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ nù. Àwọn mùnáfìkì àná tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ láyé ayé ànábì Muhammad, àwọn wọnú Islam. Àmọ́ àwọn tí wọ́n pilẹ̀ mùnáfìkì lónìí, àwọn ò wọnú Islam, àmọ́ wọ́n wá ń tẹ́ ní àwọn wá ń tẹ́ nínú àwọn mùsùlùmí láti lè fẹ́ da ojú ẹ̀sìn kulẹ̀, nítorí pé èròǹgbà kan náà ni wọ́n jọ ní o. Èròǹgbà mùnáfìkì ni pé Islam máa lókè. Bẹ́ẹ̀ náà ni ó sì wà lónìí náà, wọ́n fẹ́ kí Islam lókè. Àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà tẹnu wọn tọrọ nínú àwọn Yehudi nílùú Madina, àwọn ni wọ́n ń ṣe alátakò fáwọn onígbà Islam. Ìgbà tó padà wá yá, gbogbo àwọn tó fi ń sara ní dín, àwọn tí wọ́n ń lò láwọn ọmọ lẹ́yìn wọn, wọ́n ti gbà Islam. Wọ́n wá púpọ̀ sí ìbáwọn mọ́.
Wọ́n kò sí ìfáwọn mọ́, kò sí táwọn gbọ́dọ̀ ṣe àti káwọn náà darapọ̀ mọ́ Islam, mọ́ sí wọnú Islam ni. Ẹ́ if you can't beat them, you join them. Èbónú. Ok. Ọlọ́wọ́ sàmọ̀nà wa. Wọ́n ní ewu gan o. Ẹjọ́ jòkó báyìí ẹjọ́ sọ̀rọ̀ Islam. Lọ́lọ́run fi ní pé tí wọ́n burú ju káfìrí lọ. Ìgbà tó bá ń ròyìn àwọn mùnáfìkì nínú Al-Qur'an, ọ̀nà méjì ló gbà ròyìn wọn. Ó pa àwọn àti gáfìrí, wọ́n pa wọ́n pọ̀. Ó tún wọ́n sọ bòmí, ó láburú wọn gan ju ti gèbèrí lọ. Ọlọ́run ní ọ̀tá ni wọ́n bá. Òmùnì àdúrù ọ̀tá làwọn mùnáfìkì bá fàdàrúhùn qatalahumullah. Ọlọ́run ní inna Allaha jami'ul munafiqin wal kafirin fi jahannama jami'an. Ẹwọ bọ́lá ṣe pa mùnáfìkì àti káfìrí kọ́. Ó ní inna Allaha, dájúdájú Ọlọ́run ọba, jami'ul munafiqin wal kafirin, yóò pa mùnáfìkì àti káfìrí, àwọn gèfèrí, yóò pa wọ́n pọ̀ ní níbo ló pa wọ́n pọ̀ sí? Fi jahannama jami'an, jahannama wọn jọ̀wọ́. Ara àwọn ẹ̀rí tí sọ pé mùnáfìkì káfìrí lò náà nù. Bàtọ́lọ́ wọn tó wá fẹ́ sọ ìyá mùnáfìkì, mùnáfìkì tó burú jẹ̀rí lọ. Ọlọ́run innal munafiqin fi darkil asfal minan nar. Ẹ̀ ráwọn mùnáfìkì lóòótọ́ á pa àwọn àti káfìrí, á pa á pọ̀ sínú jahannama ni. Àmọ́ mùnáfìkì ìsàlẹ̀sàlẹ̀ náà láwọn ibi tí wọ́n ti ní agbá ìgbẹ̀lá lọ tó wọ́n sí. Síyàn Ọlọ́run kó sáwọn náà wá. Ọlọ́run tó kó sí àfihàn àwọn mùnáfìkì ní Ìsìlámù yìí o, kó bá fi wọ́n hàn bí ṣe fi wọ́n hàn díẹ̀ díẹ̀ torí tí fi wọ́n hàn wàláì tí fi wọ́n hàn. Ìyẹn ló fà á nínú Al-Qur'ani Karim. Ọlọ́run kalẹ̀ fáwọn mùnáfìkì ó fún wọn súrà ni. Ó ní súratul munafiqun. Súratul munafiqun lára àwọn súra Al-Qur'ani Karim tó ṣàlàyé munafiki, súratul munafiqun náà jẹ́ kan. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ Abdullahi bunu Ubayyi bunu Salul, ibẹ̀ ló ti sọ. Nígbà tí wọ́n jọ jáde lọ sójógun, wọ́n ra pé àwọn sẹ́yìn, wọ́n dára wọn bàbá. Humul ladina yaqulun la tunfiqu ala man inda rasulillah hatta yanfaddu. Kẹfẹ́ àwọn Abdullahi ibn Ubay ibn Salul àgbà ni wọ́n jẹ́ nínú àwọn Yahudi ní Madina. Àmẹ́nu wọn tọrọ mọ́, kọ́dà àwọn ọmọ bíbí inú wọn ti wọnú Ìsìlámù. Ọmọ tó náà bínú ó ti wọnú Ìsìlámù. Ọmọ rẹ̀ sì dúró dédé. Ọmọ rẹ̀ dúró dédé. Gbàtà àwọn akẹ́kọ̀ọ́ àwọn lágbára mọ́, ẹnu àwọn òtọ́rọ̀ mọ́, àwọn àwọn wọnú Ìsìlámù. Wọ́n fẹ́ da Ìsìlámù rú. Wọ́n fẹ́ fi eré àwọn mùsùlùmí, wọ́n fi gbára wọn. Wọ́n fẹ́ di sọ́ọ̀tù náà. Ìgbà tí wọ́n kóra wọn jọ, wọ́n wá pe àwọn tí wọ́n ní owó, ó pe àwọn tó lówó náà Màdínà. Táwọn náà ń fara, táwọn náà wọnú Ìsìlámù gẹ́gẹ́ bí mùsùlùmí tí wọ́n ṣe mùsùlùmí. Ó wá ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀. Ọmọ ìfẹ́ gbalẹ̀ máa lọ́wọ́ ni o. Tanamba wí? Ẹ́ tanamba wí? Ànábì ọmọ bá wí ọmọ yẹpẹrẹ yẹn. Ọmọ yẹpẹrẹ. Èyàn yẹpẹrẹ náà pàdé Muhammad. Torí pé ibi tó ti jáde aláìní ni. Wọ́n á ní ọmọ yẹpẹrẹ yẹn. Ó fẹ́ gba ilé máa lọ́wọ́ ni. À nígbà á lè jáde ni. Àmọ́ táǹsì ni pé la tunfiqu ala man inda rasulillahi hatta yanfaddu. Ṣe láwọn tí wọ́n ń bẹ lọ́dọ̀ rẹ̀? Àwọn tí wọ́n lówó, tí wọ́n lóúnjẹ jẹ, tẹ́pẹ́ àwọn là ń fún wọn lóúnjẹ.
Ẹ má fún wọn lóúnjẹ mọ́. Àwọn tí wọn ò rí légbé tẹ́pẹ́ àlà ń fún wọn légbé, ẹ má fún wọn légbé mọ́. Àwọn tẹ́ ẹ máa ń fún lówó nínú àwọn ọmọlẹ́yìn Muhammad tí wọ́n ti ń bà sí ara wọn, ẹ má fún wọn ní kankan mọ́. Ta ní sọ yìí? Mùsùlùmí ló pẹ́rẹ́ o. Kí ló wá sọ? Kí ni rí sọ lẹ́yìn? Hatta yanfaddu. Tẹ́ bá fi ara ní wọn, tí wọn ò rán jẹjẹ, tí wọn ò rásọ wò, tí wọn ò ríbi gbé, tí tára bá ní wọn, hatta yanfaddu, wọ́n wá túká lẹ́yìn Muhammad. Gọ́ọ̀yà wọn. Ẹ wo àti tó lágbá. Èròǹgbà wọn ni pé wọ́n fẹ́ tù fọ́ọ̀sì náà. Àwọn náà sì fara wọn bí mùsùlùmí. Àwọn eléyìí àgbà ni wọ́n bá. Ẹnìkan wá ń bẹ nínú níjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí, tó sọ̀rọ̀ yìí, ẹnìkan bẹ́ẹ̀ ọmọ ìkéré, òun jẹ́ ọmọ tó dó dáadáa, mùsùlùmí ni, àmọ́ ọmọ kékeré ni. Ó wá sọ̀rọ̀ yìí, wọ́n fojú ọmọ kékeré wò ni. Eléyìí wà lọ sọ́wọ́n ní Muhammad. Ó ní tí wọ́n sọ rí o, kọ́dẹ̀ tó lídìí wọn Abdullahi ní ibùnú Ubay ibn Salul. Ànábì ló dùn lójú ọmọ yìí, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ̀sẹ̀ wa, wọ́n fi Abdullahi wa sáà bí oṣù lọ́kọ̀kọ̀ àfi tó ọba rẹ̀ bá fi hàn. Wọ́n lọ sọ báyìí, sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Ó ní wàláhì tàláyé wọn sọ bẹ́ẹ̀. Kí ló tó wá kù nínú ẹ̀kọ́ tá ànábì kan fi kọ́ àwọn fún mi pé kí ẹ bá ti ní wàláhì wọn sọ bẹ́ẹ̀ gbàgbọ́, ànábì ti gbàgbọ́. Kí ló ń pa wọn sí? Ẹ̀wọ̀n kan. Ah, Yorùbá máa dúrà sí o, Yorùbá sì mọ ọ̀rọ̀ sọ púpọ̀. Ṣé ẹ rí ọ̀tá tí Yorùbá fara hàn, ó burú jù ọ̀tá tó fara hàn lọ. Wọ́n lè pọ́ ìsìnyàn. Ẹ wo bó ṣe fínísì ànábì kan ní kọ̀rọ̀. Ẹ wá wọn tí ń gbangba. Òun kan yín náà, òun náà ló sọ ọ̀rọ̀ Aisha radiyallahu ta'ala anha tó láìsà ṣe sì náà níjọ́ lọ́lọ́run bí kíá rẹ̀. Ẹ mọ́ tó fẹ́ ṣe ni ó fẹ́ bí sọlé àní Muhammad. Ló fi jẹ́ pé àwọn mùnáfìkì, àwọn tí wọ́n bá gbé ẹ̀sìn lọ́wọ́, wọ́n ba personality wọn, wọ́n bá jẹ́ lójú yín báyìí tí wọ́n á ní jẹ́ kankan mọ́. Bọ́n tí wọ́n ń ṣe nu. Òun lẹ́fún mọ́ àwọn mùnáfìkì láyé, wọ́n máa ń fẹ́ fẹnu sáátà àwọn àfáà súnà. Àwọn àfáà súnà máa dúró dédé, wọ́n fẹnu sáátà wọn. Ẹ wo owó wọn tó ti báyìí o. Àwọn nǹkan tó pé ìjọmọ ènìyàn lè kí wọ́n ṣe lóòótọ́. Èyí wọ́n á ní wo pé ní a tó lè yìí rọ̀kọ̀ bẹ́ẹ̀ sì ni. Ìjọmọ ènìyàn lè yàwó ẹ̀sà anábì ọlọ́run ọba. Àwọn tó wọ́n lẹ́sìn sínú àwọn àfáà lóòótọ́ sáwọn tá ń tẹ̀lé rè. Sọ́pọ̀ ẹnìkan ládùúgbò ọjọ́ kan, ara àwọn nvidia náà ni ó. Ó ráfà kan, àfáà súnà lọ́nà ọlọ́run sáà mẹ́. Ó wá kúnlẹ̀. Ń kí àwa kan ní wọ́n kúnlẹ̀. Ó wá pè ẹnìkan, ó ní wò àwọn tẹ́ ń tẹ̀lé nù o. Àní wọ́n bá ti yín jẹ́. Wọ́n bá ti yín jẹ́. Òun kúnlẹ̀ fáwọn àbáyé, ó kọ́ lè sàfihàn. Ó sì dẹ́ mọ́ kúnlẹ̀ fún wọn. Sẹ́bà nísìnyí. Ìwé eléyìí náà dúró dédé náà kọ́nà kó sàmọ̀nà wa. Tọ̀ ní ṣókí ọ̀rọ̀ mùnáfíkì gẹ́gẹ́ bá ti sọ tààrífù fún wọn níjẹ̀ẹ́jọ́, wọ́n ní huwa an yudhhira al-insan al-iman billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wa yubtinu ma yunaqidu dhalika kullu aw ba'dihi. Ẹni tí jẹ́ mùnáfíkì yóò fi hàn sáwọn èèyàn, á agbọ́lọ́ngbọ́, agbànábì gbọ́, agbàkùránì gbọ́, àlùkìyámà àgbà gbọ́, kọ́dà àwọn màláíkà àgbà wọn gbọ́, wọ́n sì àfihàn ẹ̀ báyìí sáwọn èèyàn. Àmọ́ lẹ́mìí wọn, wọ́n tapà àwọn kan wọ̀nyí. Aláì léyìí tó kílẹ̀ àti wá dáadáa nínú àwọn fẹ́ pé mùnáfíkì ẹ̀sìn ni wọ́n ní àwùjọ yìí, àbíbù jẹ́ kan mẹ́, àbíbù mọ́ríkà. Aláì ó jẹ́ kan nu wọn tí ò bá lè jẹ́ ọ̀rọ̀ yìí sí wọn, òun náà sì jẹ́ àwọn tí wọ́n gbé lérí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ abẹ́lẹ̀ ni. Abẹ́lẹ̀ ní ti ṣe. Tá a bá bẹ̀rẹ̀ sí máa àpẹẹrẹ kọ̀ọ̀kan wá nínú àwọn àpẹẹrẹ mùnáfìkì, ẹ máa rí. Ẹ rí fáwọn àfáà náà kún mùnáfìkì jù. Àwọn tó pọ̀ ní mùnáfìkì, àwọn àfáà ni, àwọn àfáà ń bí díà. Wọn ò ní kan ṣe. Wọn ò lẹ́sìn sí. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àfáà lè ní wàláhì azim. Táwọn kọ́dà ànábì tí ẹ̀kọ́ káwọn sọ àbá òde kán láwọn àfáà lélẹ̀ àwọn àfẹ́sì lé àfẹ́sì ta ni kẹ́sì wọ́n mọ̀. Wọ́n ní láyéláyé àwọn ilé ìwé jẹ́ bẹ́ẹ̀. Ìyẹn ló fà á lọ síbi àwọn a'malul munafiqin. Torí àsìkò a ṣàlàyé a'malul munafiqin, iṣẹ́ ọwọ́ àwọn munafiki, wa sifatihim aw sifatuhum, àti àwọn ìròyìn wọn, iṣẹ́ ọwọ́ wọn, ìròyìn wọn. Àwọn tẹ́ bá ti kó ṣerú nǹkan báyìí, á iṣẹ́ mùnáfíkí ló ṣe wọn. Kò tó lálàyé nú ọ, ó lálàyé nú ọ. Kìí ṣe gbogbo ẹni tẹ́ bá rí tó kó sínú kìíní ilé alẹ́ ọwọ́ mú ọ. Fẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀. Mùnáfíkí lẹ́yìn yìí. Wọ́n ti sọ fún wa àti gbọ́ ní Fatima. Láà tó ẹ jẹ́ ká ní ìsọ̀b àwọn afẹ́sìn wọ́n lè kullu man waqa'a fil kufri káfíra nínú Hajj alùsùnà ni o. Kìí ṣe gbogbo ẹni tá a bá rí kó sínú kúfù báyìí lápẹ́ kébèrè. Òun láti padà yanjú ọ̀rọ̀ wa, òun lásọ káyìn nígbà bá sọ mùnáfíkì tán, òun láwa ṣàlàyé àwọn nǹkan yẹn, àwọn ṣurutu al-mawani'. Náà nínú wa ọwọ́ wọn, a ti ṣàlàyé bí àwọn míì mẹ́tẹ́kọ́ kó sínú kúfúrù. Nínú rẹ̀ ní al-istiza billah wa bi rasulillah wa bil Qur'an. Kéèyàn máa fi Ọlọ́run sí yẹ̀yẹ́, ẹ pàṣẹ yóò jẹjọ. Kéèyàn máa fi ànẹ́bì sí yẹ̀yẹ́, kéèyàn máa fi al-Qur'an sí yẹ̀yẹ́, ìwà mùnáfíkì ni. Ẹ wò lónìí gbogbo àpèjú ìta fún àjẹjọ, àwọn wo náà fi al-Qur'an sí yẹ̀yẹ́ jù? Wàláì, àwọn àfáà ni. Wọ́n mú al-Qur'an Karim, wọ́n á hàn àyà Qur'an, wọ́n á hàn lórí kejì àtoríkòdì. Ẹ wo ìbàjẹ́. Wọ́n hàn àyà Qur'an, wọ́n á ní àyà yìí o, aburú wọn fi ṣe o, ẹ hàn ní àtoríkòdì ni. Wọ́n fẹ́ kẹ́yìn ẹnìkan náà àfẹnìkan síra wọn nù. Wọ́n wá gbé, wọ́n lè gbé yà sí látòríkòdì, wọ́n ń fi àyà Qur'an ṣe yẹ ni. Àbí kán ní ọyẹ àyà yìí kẹwàá hàn láwọn ọ̀nà ìgbà tí Ọlọ́run ọba òfin hàn tọ́lọ́run òfin kọ́. Iṣẹ́ àwọn mọ̀nàbí kínú. Àwọn àfáà ló kó sílẹ̀ ìjọba ìjà tara wa. Àwọn tí wọ́n ò ní kan ṣe, ilẹ̀ ti ká wọn mọ́, bílẹ̀ ti ká wọn Abdullahi mọ́ jọ́ kìíní àná. Ilẹ̀ ká wọn mọ́. Bí Islam ṣe rí kọ́nà gbà. Bí Islam ṣe rí kọ́nà bá Islam gbà Islam. Àmọ́ gbàtọ́ lọ́wọ́ fẹ́ ṣàánú Ọlọ́run kí Islam máa kágbọ́ yìí rẹ̀ máa wá. Gbàtọ́ sí àgbọ̀ Islam tí wọ́n ń wá, àwọn tí sọ Islam tó ń jẹ. Ìgbà tá sọ Islam ń dé, kò kó atalọ́fẹ́fọ́ yìí irọ́ ayé àdárú ni. Òun náà fi ń takò Islam lójú èjì. Torí pé Islam wọn ò fẹ́ amúnisìn. Bí yẹn bá ìjẹ́ àfa òní kéèyàn máa níṣẹ́ lọ́wọ́, ọ̀ níṣẹ́ tiẹ̀ lọ́wọ́ ni. Tọ́ba jẹ́ àfa o, tẹ́pẹ́tọ̀ ọ̀rọ̀ ayé mi mọ́tọ́ ẹjọ́ kó ẹ máa kọ́ àwọn ọmọ kéwú ni o, àbí ẹ báyìí ni a máa fún yín ní sálárì owó oṣù ọ̀tọ́nú. Abubakar Siddiq ìgbà tó jẹ khalifa wà láyé tó kọ́ ní sẹ́nu sẹ́rẹ̀ ni. Kẹ́tọ́ ní ẹ̀gbọ́n ẹ jókòó ni o, ẹ jókòó ni o. Tọrọ alámọ̀rí mùsùlùmí ọ̀rọ̀ yín láwọn kó wá o. Bí ìgbà tí wọ́n wà lọ́fíìsì ni lẹ́sìn gba sálárì tiwọn. Tó àwọn àfáà yìí, in tó ṣẹlẹ̀ sí àwọn Abdullahi bùnú Ubay bùnú Salul, òun ló ṣẹlẹ̀ sáwọn náà. Bí Ìsìláàmù bọ́n ṣe bá Ìsìláàmù, wàláì kìí ṣe irú Ìsìláàmù àdé Muhammad ni. Àwọn olómù Ìsìláàmù wọ Nàìjíríà àti Áfíríkà lápapọ̀, wàláì kìí ṣe àwọn àfáà.
Kìí sàwọn àfáà náà mú Islam wọ Nàìjíríà. Ẹ lọ ka history. Àwọn wo ni jẹ̀mọ́? Àwọn oníṣòwò ní ẹ lọ kàtàn Islam ti wọ Nàìjíríà. Àwọn oníṣòwò ni. Ẹ dákun, ó dàgẹ́ bí ọmọ Ìlọrin náà ni. Àwọn tán wà ń di òfì. Ọmọ Ìlọrin tí ń ṣe tí ń wa mọ́tò. Tó bá dèkó kí ni wọ́n ń dì? Àwọn náà sàrájú àwọn ọ̀rẹ́dì mọ́mọ́ lùnú àfáà làwọn sì pé ẹ dákun, kí lọ́mọ tí ó kọ́ wọn? Tó kó ó ti háyà sí lérí. Irú àwọn tán gbé Islam wọ Nàìjíríà nìyẹn. Wọn ò mọ tí ń jẹ́ Islam ju ẹ kírun. Lásìkò tó bá tó, wọn kírun bí ọjà wọn. Islam ti wọ Nàìjíríà lélẹ́yìí. Ìtayà ń dà fà lélẹ́yìí lélẹ́yìí. Àmọ́ gbà tí Ọlọ́run ó ṣàánú, Ọlọ́run ní ká gbọ́ yé Islam máa ń yí àwọn èèyàn díẹ̀ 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 díẹ̀. Gbàtàgbọ́ yẹn ń dé, àwọn àfáà ń rí i pé wàhálà kìíní o. Àwọn tó nìkan ṣe nínú àwọn àfáà wọ́n ń bá Islam yí. Ibi tí Islam ṣe jà lónìí, àgbọ́yé bó ṣe dé, àwọn náà ń lágbọ́yé yẹn. Àmọ́ àwọn tó wọ́n pé Islam làwọn fi ń jẹun, wọ́n ń lo àwọn èèyàn, àwọn èèyàn ni wọ́n ń lò. Irọ́ ànígbà àwọn lẹ́yìn tó wọ́n tako súnà nígbà Muhammad sallallahu alaihi wasallam. So àwọn náà máa ń fi alukuhan, ayé alukuhan náà fi ṣe yẹ̀yẹ́. Ìgbà míì wọ́n lè lóyè ẹ̀hán ya sí àwọn mùbínú tí máa ń bẹ́ẹ̀ ẹ̀bùn lójú. Kò yí àwọn èèyàn o. Ẹ sàwọn ń gbọ́ pé ẹ̀bùn mùbínú lójú. Ìyẹn pé mímú tó wà ń bẹ̀rẹ̀ ẹ̀bùn lójú, wọ́n á fún gbàgbàgbà. Tó bá bùn lójú mi, wọ́n wá kó kan sínú rẹ̀. Wọ́n lè han àwọn méjì tó fẹ́ bóyá ìyàwó ń jẹ́ kí ni ń jẹ́? Deborah. Ọkọ ń jẹ́ Diego. Wọ́n wá kéèyàn síra wọn níbi mú bí ìfí àkùrá nìdí ni. Wàláì, Saudi Arabia ní wọ́n ní mínísírì kan tí mójútó yìí, wọ́n bá fi lè mú yàn, wọ́n pààyàn ni. Wọ́n ní mínísírì kan fún ni. Wọ́n bá fi lè mú ọ tọ́run sí tọ́run bọ́ àkùrá lójú. Wàláì, wọ́n mú ọ ni. Wọ́n kọ́ ní straight ẹlẹ́ wọ́n kàyàn fún àwọn sáhírù. Alòkú náà wọ́n kàyàn mọ́. Ìmọ̀ fi àyàkùrá ní ṣeré àti mú àpẹẹrẹ tó pọ̀ wá níjẹ̀ ẹ̀jọ́ ibi bá ti máa ń ṣe bí àdúrà ilé àti ẹlẹ́rìn tàbátì àdá ẹlẹ́kún tẹ́lẹ̀ ìwà mùnáfìkì ni o. Bákan náà nù wà mùnáfìkì sabbullahi wa sabbu rasulihi wa takdhibihuma. Ẹbú Ọlọ́run tí wọ́n sì bú ànábì Ọlọ́run àbí ká máa pe àwọn méjì nírọ́, àwọn mùnáfìkì wọn nírọ́ Ọlọ́run pa. Lónìí ó nira fáwọn èèyàn nínú àwọn tán pẹ̀lú àwọn aláàfáà tán ti jẹ́ tán ti wù ní sínú mọ̀nàfìkì, ó nira fún wọn láti sọ pé irọ́ ni Kùránì ń pa. Ó nira fún wọn o. Wọ́n wá gba bí hadith ànábì, wọ́n gbà wọlé. Wọn ò gba hadith gbọ́, wọn láwọn gba hadith gbọ́. Wọn ò gba hadith gbọ́ o. Aláì ló fi jẹ́ pé hadith náà lè gbàgbọ́. Wọ́n á lọ mú kọ́ìdà kan wá fúnra wọn. Ẹ fún mo sọ bẹ́ẹ̀rẹ̀ pé àwọn mustashirikun, àwọn Yehudi náà sọ̀rọ̀ tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ Islam, àwọn níbà gẹ́dọ̀ sí àwọn munafiki lónìí. Àwọn wọn Islam o, àmọ́ wọ́n ti lo àwọn mùsùlùmí ni wọ́n ń lò. Nínú àwọn mùsùlùmí tí wọ́n wá ń lò, àwọn wà sọ pé irọ́ ni Kùránì ń pa, irọ́ làdísì ń pa, àmọ́ wọn ò lè sọ kàn tó rọ Kùránì ń pa. Àmọ́ wọ́n ń takò hadith, wọn gba hadith wọlé o. Wàhálà ń kàn tàn yìí fọlọ́ múra. Tẹ bá sọ́ bí ọ̀rọ̀ wọn dáadáa, ẹ rí i pé wọn gba Al-Kùránì, wọn gbà gbọ́, àwọn gba hadith gbọ́. Ló fi jẹ́ pé àwọn mustashirikun, ìlànà táwọn fi ń gbà pé hadith sọ̀híhù dọ̀ífù ni, ó yàtọ̀ sí ìlànà tí àwọn àfáà mùsùlùmí kalẹ̀. Àwọn àfáà mùsùlùmí tí wọ́n tó sọ̀híhù hadith àbí wọ́n dọ̀ífù hadith, Wọ́n kìí ṣe mọ́tínù náà wọ́n fi ń dọ̀ ifọ̀ hadith. Kìí kí ni? Kìí ṣe mọ́tínù. Ìtàn pé ní mọ́tínù òun ni ọ̀rọ̀ tá ànẹ́bí sọ gangan, èyí tá a máa ń kà ní tani qala Rasulullahi sallallahu alaihi wasallam man ghashana falaysa minna, mọ́tínù nù. Eléyìí nǹkan fi ń dọ̀ ifọ̀ hadith. Èyí tí àwọn afá mùsùlùmí fọwọ́ tí wọ́n panupọ̀ lélẹ́rí látàná pé a máa fi gba àdìsí wọlé, a ní fi gba àdìsí wọlé, ìsìnàdù ni, ìsìnàdù ni. Làwọn afá wọn pé al-isnad min khasa'is hadhihi al-umma, nínú tọ́lọ̀ wọn fi sa àlùmọ̀ ilẹ̀ sà tí ò fáwọn ọjọ́ míì, òun náà ní isnad. Wa lawla al-isnad, bí ẹ bá sọ lá ìsìnàdù ni táwọn afá ìgbé kalẹ̀, laqala man sha'a ma sha'a, kálukú bá máa sọ tó bá wù mí ẹ̀sìn lónìí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni àwọn mídíà yóò bá ti lálàjẹ́ ẹ̀sìn yìí. Nítorí fi ń dọ̀ ipò àdìsí nù. Àmọ́ àwọn mùnáfìkì inú ẹ̀sìn, àwọn táwọn mùsẹ̀sìrìkù, àwọn tí wọ́n ń lò, àwọn agbé píríncípù mi kalẹ̀ pé kátó lè gbàdìsí gbọ́ pàdìsí lálàáfíà, ẹ wò ó pé tó bá la ka ìmúná. Humul ladhin yuqaddimuna al-aql ala an-naql. Làákàyè wọn ni wọ́n kọ́ gbọ́lá fún. Tó bá ti bá làákàyè mú ẹgbàá wọlé. Tó sì bá ìjọmọlúàbí èèyàn mu, tí ò bá ti bá mu ẹ má gbà wọlé. Tẹ́lẹ̀ iná fi ń dọ̀ ìfàdí táwọn náà sọ wọn di mọ̀hádìsù, tí wọ́n sọ ta ló fún Albani, ta ló fún láṣẹ tó dé kó mọ̀ dọ̀ yìí? Tí wọ́n máa ń dìbò rẹ̀ ni? Tí wọ́n sì ẹ̀sán ní pẹ́tọ̀ ẹjá wa afẹ́ yẹn ẹni tí ó máa sọ pé àwọn tí ó máa sọ pé àdìsù yìí ó dọ̀ífù ni ó, àdìsù yìí ó sọ̀híhù ni ó, tí wọ́n máa ń dìbò rẹ̀ ni? Wàláì, èmi ò báwọn eléyìí mọ́ bí kí wọ́n ké wàláì làzim. Wọ́n ta ló fún Albani láṣẹ? Ta ló fún un láṣẹ? Ta ló fún láṣẹ tó ní kó mọ sọ̀híhù àdìsù, tó ní kó mọ dọ̀ífù àdìsù? Ọlọ́run sàmọ̀nà wa o. Wọ́n bèèrè lọ́wọ́ Bin Baz, Bin Baz rahimahullahu ta'ala, àgbààfà Sáúdí ni o, òun ni àgbààfà tẹ́lẹ̀ bàbá àfà súnmọ́ sí rí àgbààfà Sáúdí lásìkò tiẹ̀, òun ni àgbààfà tí gbogbo olúmọ̀, tí gbogbo ayé mọ̀ pé àgbààfà Sáúdí lásìkò tiẹ̀ tánítọ̀hún Bin Baz ni. Wọ́n á béèrè lọ́wọ́ rẹ̀, àwọn gbọ́nu hadith àná Muhammad tí Ọlọ́run ọba láàárín ọgọ́rùn-ún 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 ọdún kọ̀ọ̀kan, sẹ́ńtúrì kọ̀ọ̀kan, Ọlọ́run ọba máa gbé àwọn èèyàn jáde, yóò gbé àwọn kan dìde nínú àwọn mùsùlùmí, yóò máa ṣe tẹ̀jìdídù ẹ̀sìn Ọlọ́run. Àwọn súnà táwọn èèyàn ti gbàgbé, wọ́n sì tẹ̀jìdídù ẹ̀. Wọ́n wá bèèrè Albani Bin Baz pé táìlẹ̀ lérò pé láwùjọ tiwa yìí, ta ni lásìkò tiwa yìí ṣẹ́kọ́ Ọlọ́run làgbàfà bó bá lóhùn ni wọ́n ní jiyẹn. Àmọ́ àwọn àfà yìí wọ́n mọ ta ní tálàgbà, ta ló ní mọ̀ tó mọ̀ jù lágbájá lọ. Àfà Albani ni o, Albani ni Bin Baz dákọ̀. Albani ìsìn lábáwá o, Yúróòpù ni, ọmọ èbó. Albani ìsìn lábáwá. Àwọn àfáà ìwà òkú ní bàbá tiẹ̀ mú tí ìbá tiẹ̀ múra mi jẹ́ mú àwọn tó pé àwọn yẹn mọ̀ pápá ni wọ́n ní mú jẹ́ mú wọn lù wọn kí n gbọ́ láì fún wọn. Ìgbà tí èdè tí èsè bò òun ni òjò lè mú Uthaymin, ni ò lè mú Fawzan àtàwọn àfáà mi náà bíi Ali Sheikh Aul Albani ni. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ẹbí gbogbo ayé bẹ́ẹ̀ kọ́dà ní Mísírọ̀ wọ́n gbà pé Albani ni. Bí yóò bá ti mọ̀ yàn, tí ìbá kan ń gbúrò lásán, àbí kí ẹ mọ̀ mọ̀ fálù mọ̀, kí ẹ kí ní kọ́ mẹ́sì náà, kí ní kọ́ mẹ́sì náà. Ṣé báwọn àwọn tó bá rí oko mẹ́sì kọjá, àwọn máa wo ọkùnrin pé ẹ wo ọkùnrin tó lọ́wọ́ o. Ìgbà tí Dr. Sharafuddin Wọ́n sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ kan àbíbù yìí. Ìtàbí sọ pé kí ló ń kọ́ yunifásitì náà? Kẹ́ńgbà dókítọ̀, kí ló ń gba dókítọ̀ lélẹ́rí? Èmi pàdé pépà tó ń há fún yín. Dókítọ̀ wa ní ẹ̀rọ lè pé káyì ọmọ yóò dákan. Ah, wọ́n lọ́bẹ̀ wò lọ́bẹ̀ kọ́mọ́ kọ́mọ́ ń bẹ́ wọ́n tẹ̀ nígbà ọ̀. Ọdún kí ló ń gbà ń bẹ́ káì káì bí ṣe ń ṣe nu. Wọ́n ah kẹ́ńgbà ń bọ́ ee wàláì kéwù sọ̀rọ̀ kẹfà gbogbo bá jẹ́ ẹ̀kọ́ tí wọ́n fi ń gba sàtífíkẹ́tì yóò sọ̀rọ̀ ké ó sọ̀rọ̀ bá bá ń fún yàn ni. Ẹlòmí ó lọ́dún rẹpẹtẹ lọ́dún rẹpẹtẹ wà láìkò ní gbà. Wọ́n á jòkó lé ìkílẹ̀ nǹkan yunifásitì, kí ni wọ́n ń kọ́ yunifásitì? So wàtí ò kọjá mẹ́rin so onílọ̀rọ̀ àwọn àdúgbò yìí wà láì. Tó tẹ́ bá ti rí ẹni tí ń pe Ànábì sallallahu alaihi wasallam tí ń pè nírọ́ nínú ṣèṣì mùnáfìkì nù. Lára àwọn wà iṣẹ́ tẹ̀mọ̀ yìí lára mùnáfìkì, wọ́n máa pọ̀lọ́ nírọ́, wọ́n máa pa Ànábì nírọ́. Àmọ́ kò rọrùn fáwọn eléyìí tí wọ́n nírọ́ nìkan nípa. But mùsùlùmí bá máa ń ronú, mùsùlùmí bá máa ń ronú, ẹ padà rí pé àwọn eléyìí ó padà pé àwọn apá kan nínú Kùránì ló pè nírọ́. Torí bẹ́ẹ̀ nú àwọn hadith àti Al-Kùránì kẹrin kẹrin bákan ni wọ́n ti takò hadith eléyìí, ọ̀ wá takò Kùránì òní wọ́n padà takò. So ẹ mọ̀jẹ̀ àwọn pànẹ́bì nírọ́ mọ́, káàkiri wọn pọ̀lọ́ ọba nírọ́. Lára àwọn ọ̀nà tí ẹ fi ń pè wọ́n nírọ́ lélẹ́yìí, ká máa sọ̀rọ̀ àlìkìyámà kẹ́ni tánàbí sọ ń parẹ̀ rí, ìtọ́nà sọ pa àlìkìyámà rí, kọ́ máa sọ pé ta ló lọ tó bọ̀. Ẹ má jẹ́ àtàrà wa mọ́, ta ń lọ tó bọ̀. Alánàbí ní bá àlìkìyámà ti rí rè, Ọlọ́run ní bá àlìkìyámà ti rí rè, ó tó gbàgbọ́ ẹ̀mẹ́ tó gbàgbọ́. Bí ẹ bá gbọ́ lọ́ngbọ́ lóòótọ́, òun ló fi jẹ́ pé ìtọ́ pè ní mùnáfìkì yóò ṣe àfihàn pé òun nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú màláíkà, pẹ̀lú àwọn tírà, pẹ̀lú àwọn òjíṣẹ́, pẹ̀lú àlìkìyámà, pẹ̀lú kádàrá, bọ̀ nínú ara rẹ̀ kò gbà. Ìgbà tó lọ gbà àlìkìyámà gbọ́, àwa rí inú Kùránì bá àlìkìyámà ti rí rè, ìwọ wọn ń sọ pé ta ló lọ tó bọ̀, ọ ní ta ló lọ tó bọ̀. Tí Kùránì ò tó fún wa ní ẹ̀rí ni? Wọn ò ní gba Kùránì gbọ́ tàbí lára àbíbù sọ pé òun ò rí, òun ò gbà pé Ìsá ń bọ̀ wá. Ẹ̀gbọ́n yóò rí àyí ń bẹ́ kẹ́sẹ̀ ti bá ṣe gàrà láìláì. Ó náà gbà pé Ìsá ń bọ̀ wá. Ó sọ pé bá ó pẹ́ eléyìí gẹ́, ó pẹ́ eléyìí gẹ́. Ó ti sọ eléyìí bí fọ́ kó tó mọ̀ sọ kó tó mọ̀ kó tó di náà wẹ̀. Ó ti sọ gan. Àwọn àgbákò tó kọ́ fi bẹ̀rẹ̀ nù. Ó ní ìgbà pé Ìsá ń bọ̀. Ó ní tẹ́ ẹ bá sọ pé ń bọ̀ wá, ẹ̀yin tẹ́ ẹ ní ń bọ̀, ẹ wá fi hàn mí nù Kùránì. Àmọ́ bí àdísù ìnígbà lọ́wọ́ yín, nítorí pé àdísù ànẹ́bí tẹ́ǹtì ládìsì yìí ẹ wọ̀rọ̀ lẹ́yìn 100 ọdún 2 tánẹ́bí kúrò tó kójọ tó lọ́sà ilé gbàgbọ́. Kí ní bọ̀ wá ṣe gan? Àwọn ìpè lọ́nà ẹ̀wọ̀n yìí wọ́n ti kí wọ́n fi àdìsí nínú àdìsí wà ní Bukhari, Muslim, Tirmidhi, nínú Abu Dawuda. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà aládìsí pátá lẹ́fẹ̀ẹ́ gba àdìsí pé Isa mọ̀ wáyé. Kìí ṣe Bukhari ní pọ́blẹ́mù rẹ̀ àlàbíwo, kìí ṣe mọ́ Bukhari ní pọ́blẹ́mù rẹ̀. Yìí pọ́blẹ́mù rẹ̀ gẹ́gẹ́ kí ni yìí? Àdìsí gbogbo tí àwọn mùtẹ̀ṣirikún tí wọ́n ń takò gẹ́lẹ́ òun làbíbù ń takò. Tó yìí dán ìwà mùnáfíkì nìyẹn, kéèyàn má gbà nábì gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ́gbà nábì gbọ́ o. Wọ́n mọ̀ sọ fún yín pé bẹ́ẹ̀ bá kóòtù ànábì fún wọn, àyà Kùránì ńlá nídìí, àyà Kùránì ńlá nídìí, àyà Kùránì lọ nídìí. Àkóòtù àdìsí fún wọn, ọtí ọgbà nábì gbọ́. Kí wọ́n lè túmọ̀ wá ashhadu anna Muhammada Rasulullah, kí wọ́n lè túmọ̀ rẹ̀? Ọtí fẹ́ẹ̀lì mẹ́rin ni o. Tò nínú iṣẹ́ mùnáfíkì nu, wọ́n máa pe Ọlọ́run ọba àtànábì sallallahu alaihi wasallam, wọ́n máa pè wọ́n ní irọ́. Bákan náà, nínú àwọn iṣẹ́ mùnáfíkì, at-tahkum ila al-kuffar. Gbogbo ògbà òfin wọ́n máa ṣàfihàn ẹ̀ lọ́sọ́dọ̀ àwọn gèfèrí.
Níta àwọn kèfèrí bá ti sọ, òfin ni ó tẹ́ wọn lọ́rùn ju òfin Islam lọ. Lára àwọn iṣẹ́ mùnáfíkì lélẹ́yìí. Tẹ́ bá pè wọ́n lọ sọ́dọ̀ tọ́lọ́run tànẹ́bì pé ìdájọ́ Ọlọ́run, ìdájọ́ ànẹ́bì rèé lórí òfin yìí, wọn ò ní gbà wọlé. Àfòfin èbó. Ọlọ́run sọ nípa Hánì Karim nínú Suratul Nisa aya 60: alam tara ila alladhina yaz'umun annahum amanu bima unzila ilayk wa ma unzila min qablik yuridun an yatahakamu ila at-taghut wa qad umiru an yakfuru bihi wa yuridu ash-shaytan an yudillahum dalalan ba'ida. Ọlọ́run bá ní alam tara, Ọlọ́run bá sọ fún àlẹ́ Muhammad, ìwọ orí ọ̀rí mú àwọn kan, alam tara ila alladhina yaz'umun, ọ̀rọ̀ àwọn kan tó jẹ́ pé àwọn ń rò pé, wọ́n ń rò pé annahum amanu, wọ́n ń sọ báwọn ní ìgbàgbọ́ bima unzila ilayk, wọ́n ń sọ báwọn nígbàgbọ́ pẹ̀lú ń tá a sọ̀kalẹ̀ fún wa ní Muhammad, wa ma unzila min qabl, wọ́n sì láwọn gbàgbọ́ ń tá a sọ̀kalẹ̀ fún wa nẹ́bì, ń tá a sọ̀kalẹ̀ before wa nẹ́bì, wọ́n láwọn gbàgbọ́ ni o. Yuridun, ń sì máa ń wù wọ́n an yatahakamu ila at-taghut, gbogbo òfin wọn, ìdájọ́ wọn, wọ́n mọ̀ wá ṣàfihàn rẹ̀ sọ́dọ̀ àwọn taghut, sọ́dọ̀ àwọn èṣù, àwọn tí wọ́n gbé òfin mi kalẹ̀ lẹ́yìn òfin Ọlọ́run ọba, ibẹ̀ wọ́n mọ̀ darí òfin wọn lọ. Wa qad umiru, wọ́n sì pa wọ́n láṣẹ an yakfuru bihi, tí wọ́n ya kẹfẹ́ pẹ̀lú tọ́gùt. Wa yuridu Shaitan, àmọ́ èròǹgbà ṣaitan ni pé an yudillahum, kó sọ wọ́n nù pátápátá, dalalan ba'ida, sísọnù tí wọ́n jìnnà sí tọ́lọ́run ọba. Ẹ wọ àwọn èèyàn lónìí, ẹ bá kó tí a kọ́ àrùn òfin rèé, irọ́ kò bá mu lòun ló fi fà á. Tẹ́ bá ń sọ̀rọ̀ hijabu lónìí, wọ́n ní kìí sàṣà Ìsìláàmù, àṣà Lárúbáwá ni. Tẹ́ ẹ bá àyà kọ́ àrùn kí n bẹ pé ẹ lò ó kò kàn wọ́n. Tó eléyìí kí yóò kè sí ara yẹn. Bákan náà, nínú àwọn iṣẹ́ mùnáfìkì, munasaratul kuffar, wọ́n máa ran gèsè lọ́wọ́ alal muslimin, lórí àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, lára iṣẹ́ wọn lélẹ́yìí. Li'anna al-munafiqin, torí kí àwọn munafiki fi haqiqatihim, lódodo, kuffar, gèfèrí làwọn náà, tó náà fi ran ọmọ ìyá wọn lọ́wọ́ tó jẹ́ gèfèrí. Ìyẹn ni pé Islam ò fẹ́ ká mú àwọn gèfèrí, ká mú wọn lọ́rẹ̀ ayò, ọ̀rẹ́ ayò. Wọ́n béèrè nílé yín, ẹ lọ wò lọ́dọ̀ Pọ́ọ̀lù, ẹ lọ wò lọ́dọ̀ Johnson, ẹ bá ń bẹ̀. Ẹ̀yin ọlọ́rẹ̀ méjì wọ́n ti mọ̀ yín mọ̀ wọ́n. Kí ẹ ní àwọn àsopọ̀ tó ní agbára pẹ̀lú àwọn káfíìnì, iṣẹ́ àwọn mọ̀nàfíkì ni. Tẹ́ ẹ bá ń béèrè close friend mùsùlùmí tí wọ́n dákọ̀, ẹ lọ́dọ̀ Abú lágbájá, ẹ lọ́dọ̀ afá lágbájá, ẹ bá ń bẹ̀. Àmọ́ àwọn táwọn tí wọ́n ń bá ṣàfipọ̀ láwọn ọ̀rẹ́ ayò tó ń bá ṣe wọléwọ̀de, gèfèrí ni wọ́n. Àwọn eléyìí náà mùnáfíkí làwọn náà. Ọlọ́run sọ fún àná Muhammad, ó ní alam tara ila alladhina tawallaw qawman ghadiba Allahu alayhim ma hum minkum wala minhum. Ọlọ́run ní wà ní Muhammad, ọ̀rọ̀ àwọn tí ẹ pé wọ́n lọ mú gèfèrí, wọ́n mú lọ́rẹ̀ ayò. Ọlọ́run ní ma hum minkum, irú àwọn eléyìí wọn ò sí lára yín o, wọ́n kàn ń pera wọn lára yín ni. Wala minhum, wọn ò sí lára àwọn gèfèrí náà. Bó làwọn wà? Àwọn ni mọ̀nàfíkì, àwọn mọ̀nàfíkì.
Irú àwọn ṣiṣẹ́ báyìí kí ẹ kíyèsí. Ọlọ́ni yā ayyuhal ladhina amanu la tattakhidul yahud wan nasara awliya'a ba'duhum awliya'u ba'd. Ọlọ́run ní ẹ̀yin mùmínì, ẹ má mú Yẹ̀húdí náà sọ̀rọ̀, ẹ má mú wọn lọ́rẹ̀ ayò. Apá kan wọn, apá kan wọn, àwọn náà ní kán mú wọn lọ́rẹ̀ ayò. Ọlọ́run ní wa man yatawallahum minkum, ẹni bá fi lọ mú wọn lọ́rẹ̀ ayò nù yín, fa innahu minhum, ó náà ti dára wọn nù káfíìn. Nítorí lẹ́yìn kájínà sí àwọn ṣiṣẹ́ báyìí. Bákan náà, izharu al-farh inda intisar al-kuffar, lára àwọn iṣẹ́ mùnáfìkì, báwọn gèdè bá jẹjà lérí àwọn mùsùlùmí, ẹ̀ sì máa rí pé wọ́n dùn. Níjọ́ tó bá rí pé ọwọ́ gèdè ó bá àwọn mùsùlùmí, ẹ̀ sì máa rápẹ̀rẹ̀ dùn lára ara àwọn mùnáfìkì báyìí. Àwọn tó fa àwọn mùsùlùmí wà láì, ẹ̀ sì máa rápẹ̀rẹ̀ lára wọn. Iná ń sọ̀rọ̀ yìí dáadáa ní around 2002 tí àwọn Amẹ́ríkà tí wọ́n gbógun ti àwọn Haramain, tí wọ́n gbógun ti wọ́n gan, wọ́n á gbógun títí fá Haramain ò fìyà sí sùnmọ́. Wàláì ẹ àdúgbò ti kò sọ̀rọ̀ yìí dúpẹ́ ma 2000 mo pé ẹ gbọ́n tó sọ́njọ́ náà wá àti tó ti ọjà ló ti ṣe jọ náà. Mòlúdì ló wá sí fáwọn àbí sàádà fáwọn dáwọ́ ìlọ́lọ́. Ó lé èyí tẹ́ ti bọ́, èyí tẹ́ kó sí yìí, ẹni bọ́m̀bẹ̀ láíláí. Àwọn Amẹ́ríkà ṣé mùsùlùmí làwọn ni? Wọ́n ń fìyà jẹ mùsùlùmí. Kọ́dà bí ní ájí yóò bá jọra yín, ṣe tó wá tẹ̀lé pé kọ́mọ́ fi dùnú hàn, ọtọ́ bá ní wò ní bọ́m̀bẹ̀ ó sọ bẹ́ẹ̀. Ìdán bọ́ bá ti ba àwọn èèyàn tó wá jẹ́ mùsùlùmí, àwọn mùsùlùmí tó dáadáa, kẹwàá rí ẹnìkan tó bẹ̀rẹ̀ mùsùlùmí tó ní ọwọ́ bá àwọn dáadáa, kàyà ọwọ́ bá wọn, àwọn mùsùlùmí tó dáadáa bá ọwọ́ àwọn tá bá àwọn inú wọn ń dùn, kọ́tẹ̀ lé wọn kó mẹ́wọn, tán lé wọn kó mẹ́wọn, wọ́n á lé wọn tán, inú tí náà wọ́n á dùn. Ara wọn sì mùnáfíkì lélẹ́yìí. Àwọn tẹ́ bá ti ń rí àwọn síbẹ̀ lára wọn, àhà kẹ́hìn tó mùnáfíkì ni wọn. Bákan náà, lára wọn sísè àwọn mùnáfíkì, sábùl ulama wal muslihin, àwọn àfà súnà tán dúró dédé, wọ́n máa bú wọn, wọ́n máa fi láì fi, wọ́n máa fi kàn wọ́n, iṣẹ́ àwọn mùnáfíkì nù. Tẹ́ẹ̀rí ẹkún lu yìí, ẹkún lọ sílùú mi, ẹ máa wo tí àwọn àfà àtàwọn yóò máa kà, tí àwọn àfà ẹ̀sìn, tí àwọn àfà ẹ̀sìn tí táwọn yẹn ń kà. Ẹkún lu yìí, ẹkún lọ kẹ́rẹ̀ kún lè Lárúbáwá, tẹ̀wò tí àwọn kà, gbogbo àwọn tí àwọn àfà àtàǹkà yìí náà ni àwọn Albani, Uthaymin, Fawzan, Bin Baz, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àfáànù wà láìra àfẹ́ lágbàáyé táwọn èèyàn mánu. Kẹbàá rẹ̀ ní kankan tí ń fẹnu sátà àwọn eléyìí múnàbìkì ni. Tani Ibn Baz, Tani Ibn Baz, kéèyàn béèrè fáwọn Tani Ibn Baz. Iṣẹ́ kí ni Ibn Baz ṣe? Iṣẹ́ kí ni Ibn Baz ṣe? Sáwọn tí wọ́n pẹlẹbẹ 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 aláwọ̀ méjì iná ní ṣe láyé rẹ̀. Títí yábà sí náà náà tí wọ́n pẹlẹbẹ pẹlẹbẹ. Bínú Baz, kéèyàn béèrè pé tani Bínú Baz, kéèyàn béèrè bẹ́ẹ̀ láwùjọ yìí, ó sì mọ̀ pé ní àfà tani Bínú Baz, tani pè bẹ́ẹ̀, tani Uthaymin, tani Albani, tani, kéèyàn béèrè báyìí láwùjọ yìí, kéèyàn pè ní àfà babalá mùnáfíkì ni. Torí pé ẹ lọ wo àwọn tí wọ́n, ẹ lọ wo àwùjọ tá a wà yìí, sẹ́ńtù tá a wà yìí, àwọn tọ́lọ̀ ràn lọ́wọ́ fún àlùmọ̀ yìí láti gbàgbọ́ yé Ìsìlámù yìí, wàláhì àwọn pípò yìí ni, àwọn àfáà tá yìí ni Albani, lára àwọn tọ́lọ̀ ràn lọ́wọ́ fún àlùmọ̀ yìí ni, tí wọ́n já mọ ojú ọ̀nà Lára àwọn tọ́nà bá ràn lọ́wọ́ fáàlì ọmọ yìí táwọn lọ́wọ́ báyìí bí ní báàgì wà nù wọn, Ùsèmí wà nù wọn, Fàwùsánì wà nù wọn. Wọ́n ń béèrè tẹ́nì fún sọ́rí lánàá. Wọ́n ń béèrè pé Al-Albani, iṣẹ́ kí Al-Albani ṣe, ọmọ jẹ́ ká sì sọ. Iṣẹ́ kí ni wọ́n ṣe? Ìwọ́n kọ́ ní òun ti ẹ̀ ṣe tá ó ṣe síra pẹlẹbẹ pẹlẹbẹ pẹlẹbẹ. Mo wá ní ẹ jáde kó lu yìí. Ọ̀dà kó lè bá yọ bọ́ sínú íńtánẹ́ẹ̀tì nísìn. Béèrè wá bí bùjẹ bíọ́n pé mẹ́lì huwa bin Baz. Ẹ wọ́n yà tẹ́sínú kí ni ẹ bẹ́ẹ̀. Wá béèrè pé ó ti Habib. Kò sẹ́ tó mọ̀. Wàláì. Ọlọ́run. Kọ́dà mo fọlọ́ ń búra. Kó má béèrè àfáà kan Nàìjíríà ìwò nínú íńtánẹ́ẹ̀tì. Béèrè mú àfáà kan pé náà àfáà tẹ́fẹ́ kúlé lérí òní sọ sínú íńtánẹ́ẹ̀tì kan béèrè wò. Ọdẹ kóòlù yìí fẹ́ràn mi àbọ̀ pé báyà tẹ́lẹ̀tì íńtánẹ́ẹ̀tì jà inú sọ lọ lú èbó kọ́ fún wa béèrè íńtánẹ́ẹ̀tì rẹ̀ pé who's Bunu Baz? Béèrè bá pẹ̀lú èbó, béèrè pẹ̀lú Yorùbá rẹ̀ bí ká ní ta ni Bínú Baz, béèrè pẹ̀lú Yorùbá yóò gbé wá fún ọ. Wọ́n á béèrè pé who's Habib. Wàláì yóò kàn Habib wá ní. Túmọ̀ àfáà kan mọ́sáṣí ọ̀dọ̀ wa lánàá, ìmọ̀ ọ̀sán abádébẹ̀ o. Wọ́n nínú àwọn nǹkan tí ẹ máa fi mọ̀ pé tí ẹ máa ń wádìí ọ̀rọ̀ ẹ̀sìn, àwa mùsùlùmí a gbọ́dọ̀ kọ́kọ́ mọ àwọn wo làwọn àfẹ́ ẹ̀sìn náà. Kí ọ̀tún mọ́ wọn ní íńtánẹ́ẹ̀tì, ọgbọ́n mọ̀ pé àwọn wo làwọn àfẹ́ ẹ̀sìn. Ẹni tó bá ti mọ̀ fáfẹ́ ẹ̀sìn ni tí wọ́n pọ̀ rẹ̀ wá ọ̀ ní sẹ́kí nìyí ọ̀ nígbà wọlé. Ẹ̀kọ́ táwọn àfà kọ́ wa nù bẹ́ẹ̀ tí wọ́n íńtánẹ́ẹ̀tì nù. Mo wá béèrè pé ẹjẹ́ àti ẹ̀sọ́ dìdánwò ká sọ́ dìdánwò. Mo dá fún wa pé ẹni wá mọ̀ yóò gbà kúránì nìkan. Ta ni ó ka àfẹ́ ẹ̀sìn táwa láyé ìgbà yìí mẹ́wàá? Ẹnìkan wá kà kan. Ó ní sí pàmò dín àìbí eré adáwọn ní ìjà o, torí wọ́n lè fi ẹ̀gbọ́n mi o. Wọ́n rí inú íńtánẹ́ẹ̀tì, wọ́n ń discuss ọ̀rọ̀ ẹ̀sìn pé ọbẹ̀ béèrè àlámọ̀rí ẹ̀sìn pé kí ló ń pè ní kẹbá yìí bí ẹ̀sìn. Wọ́n wá gbọ́ bàbá kàmọ́lì wá rí. Àná ìsọ tánẹ́fẹ́rẹ́ àfá ayé tó bá dé Amẹ́ríkà àwọn ọmọ tání jẹ́ bẹ́ẹ̀. Tó bá dé Amẹ́ríkà lẹ́ni bá máa ń sọ wà sí lọ́wọ́ wọ́n mọ̀ mẹ́ta àwọn tá à ń dákọ̀ yìí. Wọ́n kọ́dà ọ̀rọ̀ pé bó ṣe ń sàlọ̀ lásán ọbẹ̀ gbọ́ ọbẹ̀ nínú íńtánẹ́ẹ̀tì ọ̀rọ̀ wọn ò ní kọ́ òní kọ́ ti ṣé àdámọ̀ wọ́n rí rí àìmọ̀wá ara nípa wà láì kí ẹ máa bẹ́ẹ̀ pé ta ni bínú báàgì iṣẹ́ àwọn mọ̀nàfíkì nìyẹn. Nítorí pé àwọn tí wọ́n pé àwọn ni wọ́n lọ́n ń lò fún sábàbí ẹ̀sìn yìí, tẹ́ bá ti fi ẹnu ẹ̀tẹ́ tẹ́ fi kàn wọ́n tán, kí lẹ fẹ́ mú mi ọ̀rọ̀ wọn? Wà láàárọ̀ àwọn tán ń sọ ọmọ kan rán báyìí. Ọmọ tó pé léwe ló lọkọ̀ lọ́lé kí ó bá ó wá sọ̀rọ̀ kan, wọ́n á lọ́rọ̀ yìí Albani ló sọ, ó kàn sí báyìí ní Albani kí ni? Ah, wàláì ó bẹ̀rẹ̀ dìjà o. Albani lábáni kí ni? Ọmọ yẹn sọ̀rọ̀ sọ sí ọlá. Albani ni Albani. Wọ́n bẹ̀rẹ̀ ta ní bàbá tiẹ̀ náà wa kí ẹni ta Albani? Ọmọ kékeré fa wọ́n ta Albani. Iṣẹ́ tí Albani ṣe, kọ́mọ́ ṣe nǹkan mímọ́ láyé àtàwọn mọ̀lẹ́bí yín kẹ́mọ́ ẹ 1000 years ẹlẹ́dẹ́ àkànú sẹ́rẹ̀ gbogbo mọ̀lẹ́bí yín pápátá, bàbá, ìyá, ọmọ, ẹ̀gbọ́n, àbúrò. Ẹ̀ fún sáàdá ní wàláhì àti gbogbo mọ̀lẹ́bí yín pápátá, gbogbo bí tẹ́ ta gbòdé, gbogbo bí tẹ́ ta gbòdé, kí gbogbo yín kóra wọn jọ, ẹ kóra yín jọ. Bọ́lọ̀ ti challenge àwọn gèbè yín lánàá pé ẹ lé mú nǹkan ní wá. Wàláhì àti gbogbo yín pápátá kẹ́ ẹ pawọ́ pọ̀, gbogbo yín àtàwọn ọmọ tí bàbá yín, ọmọ tó wùyá yín, kẹ́ ẹ wá papọ̀, wàláhì ẹ̀ lè di Albani 1000 years, gbogbo yín ẹ̀ lè ti jẹ́ rẹ̀.
Àwọn ìlú wọn bèèrè pé tàbí àwọn ẹ̀dàkùn àfà ẹni tó pẹ̀ láàfà àfà nùfà ibùnú hijiri, ibùnú hijiri, ibùnú hijiri bá. Ṣé ibi tí kéwú dé lónìí, èyí ni wọ́n pè láàfà kí ẹ máa jẹ́ àfà àpáta bẹ́ẹ̀ bá rẹ̀ yóò bá tiẹ̀ mọ́kọ àfà pé bí ẹ bá fẹ́ gbogbo ọ̀tọ́ fẹ́ sọ́kọ̀ ẹ̀sìn láyé. Ẹnì kó lè mọ́ wá ìjòkó yìí kó tó bí oṣù 6, kódà kó mọ́ mọ́ bí tálífù darí kọ ẹ̀fẹ́ álífù ló sí bùjú lókéwú bálífù bá dúró bí kó báyìí kó dámọ̀ kọ́ mọ́ mọ́ Ibn Hajar eléyìí wà kọ́lá Ibn Hijri ajá lọ́sìn ló ń gbà nù. Àbíbù náà wá ní Ibn Hijri sọ, Ibn Hijri sọ, Ibn ìgbà tí wọ́n wọ́ ẹ̀ sọ fún yín àkàyà gàgà Ọlọ́run tó àṣírí wọn ni. Ẹwọ Ọlọ́run tó àṣírí àbíbù bá ẹwọ bọ́lá ti yẹ̀yẹ́ rẹ̀ hàn ní aláṣẹ ń ta àwọn ọmọdé wọn kéwù rẹ̀ afá Ọlọ́run ẹnìkan á rí ni ẹnìkan á rí ó fẹ́ dìfẹ́ díẹ̀ ó ló wọlé bẹ́ẹ̀, ó ló wọlé bẹ́ẹ̀. Ṣé inú sọ́ọ́rí bùnà ti wòye àbínú náà ó ibùnú ìjírí kéwú àdínní kìí ṣe kéwú wọ́n ta pé wọlé bẹ́ẹ̀ ó kọ́ ọ̀lúba èyí pé lórí wọ́n ní ìlárí náà wọlé, ìlárí náà wọlé, ìlárí wọlé bò. Wọ́n fẹ́ kó tí àfáà kan nísìnyí wàkọ́lá ṣéwù ìlárí tẹ́pẹ́ àwọn olóòpé ànimẹ́tọ́ ń sọ àánú òpé ṣéwù lọ ni wọ́n sọ ìlárí èyí ní ìjírí àwọn ní àti ìjà Ibn Hajar ọlọ́bára wọn mú. Ó fi òdo àwọn eléyìí hàn púpọ̀ wàláì láàbí àwọn kọ̀wáì tẹ́ pé àwọn kéèké àwọn kéèké lékéwú mà àwọn àbíbù yóò lè kò lè pronounce jáde. Ó sọ̀kan náà wáyé náà. Ẹ́ alábà ṣẹ̀ríà mọ́ kọ́bùlà náà, ṣẹ̀ríà tá kọ́lá kọ́ ṣẹ̀ríà tá là náà. Ẹwọ́n kẹba, ẹwọ́n kẹba, ṣẹ̀ríà mọ́ kọ́bùlà náà, ṣẹ̀ríà tá lànà. Wàláì láàzí wọ́n lè ká gbogbo àwọn ọlọ́rin tó wà ní Saudi Arabia o pé sáà fáyín lélẹ́yìí àwọn tó fáyín lélẹ́yìí náà. Kí ẹ̀wọ̀n kan ní láfàgbà ojú òsì mọ̀ tìyàn àfàgbà sẹ́kó sì dákẹ́ rẹ̀ jẹ́jẹ́ ìrì sáráfù ni yóò sì wà lára rẹ̀. Àfà àgbàdébọ̀ wọn sọ̀rọ̀ kan, wọ́n ní wà lẹ́yìn tó yẹrọ àwọn eléyìí ni pé tí wọ́n pè ń lóde wọ́n yá bá ti wá sí ẹmú kan náà máa lè kó yín ẹmú wọn lọ, àwọn tẹ́ kó jiná ẹmú wọn lọ, ẹnìkan lọ sọ tẹ́bá bí wọn lé kó bó ti da ìmọ́lẹ̀ wọ́n ní ẹ́ tẹ́bá ara fa nǹkan àwọn ní ìwà àfáà náà máa wá tó lábẹ́ ní díẹ̀ díẹ̀. Ọmọ ibi tá a bá dé lórí wà láì àbí ọmọ tó wọ́n kéwù ní ká ní kéwù 1981 ah ó sùn ní o 1981 ó ti kéwù ti gbà lọ kéwù 81 tó wọ́n sọ di kéwù yàn nìsín kọ́ ọmọ wa kéwù lábẹ́lẹ̀ kó tó jọ́ ọmọ tó fi ọmọ mi ọtún náà ọmọlẹ́kẹ́ ọ̀tá ti jiná táwọn ti parí níbí ọ̀yà wọ́n náà lọ ẹ́ ọmọ kéwù ẹ̀ lóyún o ní dára sì sí báyìí sábà bá wá dé kọ́ wàhálà iyì mọ̀ tóbi sí ni. Ṣẹ̀rí àtúmọ̀kọ́bùlà náà, ṣẹ̀rí àtàlà náà. Ó tún sọ kan náà ní lọ́jà gbọ́rọ́ mẹ́wọ̀n nígbà níbi òkú tó lóun gbẹ́sẹ̀ lẹ́rùn.
Olóhùn gbẹ́sẹ̀ lérun iṣẹ́ kan ti dáná sínú. Wọ́n gbẹ́sẹ̀ lérun, mo gbẹ́sẹ̀ lé mọ́gúbì. Bóyá sí náà ni mo gbẹ́sẹ̀ lé mọ́gúbì, mo gbẹ́sẹ̀ lé yùn. Èyí tá à ń sọ yìí jù ń lọ. Àárín àwọn tẹ́rẹ àwọn ọ̀tá ẹ̀sìn, iṣẹ́ táwọn mọ̀nàfíkì àná ṣe, àwọn ò lérí ṣe. Ṣé wọ́n bí kèfèrí kan dáa kó bọ́ gbangba kó mọ́ sọ nǹkan báyìí jáde? Ẹ́ kò tó bẹ́ẹ̀. Wọ́n wá rò pé àwọn oníwọ̀n jiná dáadáa tí wọ́n ní kan ṣe, wọ́n máa tí wọ́n ní kan ṣe. Wàlẹ́ àwọn ọ̀tá ìsìn dá wọn mọ̀. Ṣe bá àwọn tí wọ́n jẹ́ ìjọ ẹgbẹ́ Ìsìlámù tí wọ́n dàbí Haramain ṣe mọ́ pọ̀ láyé? Wọ́n sì àwọn kan sì gba, wọ́n sì lójú àwọn Haramain lọ. Kí ó dẹ́fà àwọn eléyìí kalẹ̀? Wọ́n dá wọn mọ̀, wọ́n mọ̀ àwọn tí wọ́n ń sun àwọn yẹn jiná. Wọ́n mú àwọn ẹgbẹ́ Islam tí ń sun àwọn yẹn jiná, tí wọ́n ń sun àwọn mùsùlùmí, wọ́n ń là wọn lójú, wọ́n ń là wọn lọ́là bí ẹ̀sìn, wọ́n mọ̀ wọ́n, wọ́n sì mọ̀ àwọn tẹ́ pé àwọn eléyìí dòní dòní, wọ́n sì ń kó fún àwọn náà, àwọn tí wọ́n ń sponsor àwọn wámì dòní, àwọn Amẹ́ríkà bẹ́nu wọn nínú World Bank, World Bank, báńkì àgbáyé, àwọn wámì náà máa ń gbowó mẹ́. Wámì àwọn máa ń gbowó mẹ́. Iṣẹ́ kan náà ti ń ṣe pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn àmì sẹ́fẹ́rí wọn pé ni wọ́n dáfà gidi mọ̀, wọ́n àwọn àfáà gidi pé àwọn eléyìí, àwọn àfáà gidi, àwọn eléyìí fẹ́ tọ́, wọ́n fẹ́ la àwọn mùsùlùmí lójú ẹ̀sìn ni. Wọ́n sì mọ àwọn àfáà olóúnjẹ òun náà ti lọ sọ́dọ̀ àwọn ti yàdọ̀ àwọn eléyìí. Ṣùgbọ́n àwọn àfáà gidi lẹ̀ tó yàdọ̀ wọn, àwọn eléyìí ó rọ́bìṣì wọn ni. Àwọn kan yàdọ̀ àwọn eléyìí, wọ́n ti bá àwọn eléyìí ìlú tí wọ́n wà afọ́jú làwọn náà. Òun náà tó náà ń pè rẹ̀ ní ọba afọ́jú náà ń kọ́ ojú ń bò nínú dáadáa, ẹ̀yọ̀ kan tó kú lókun nínú dáadáa. So inú àwọn títí àwọn mọ̀nàfíkì lélẹ́ ìjọba tábà tí irú àwọn títí báyìí lára wọn, mọ̀nàfíkì ni wọn. Kí ẹ máa bú àwọn àfáìsìn, kí ẹ máa bú àwọn àfáìsìn, àwọn àfáà tí wọ́n ń ṣàtúnṣe Islam tọ́lọ́ lọ́wọ́ lọ́wọ́ bẹ́ẹ̀, kí ẹ wá ní wọn jẹ́ kankan. Bọ́bá láwọn Albani ẹ̀ sàfáà lónìí, kálá àfáà bí kí wọ́n mú jáde. Iṣẹ́ tí Albani ṣe, Bin Baz iṣẹ́ tó ṣe, Uthaymin lẹ́yìn lẹ́yìn tí wọ́n ní àwọn àfáà yìí o, Uthaymin lásán gbogbo Nàìjíríà ìyàbílẹ̀ Yorùbá yìí, gbogbo Nàìjíríà náà, ẹsọ ẹnìkan nú àwọn àfáà tó ṣe Uthaymin, ẹsọ ẹnìkan nínú àwọn àfáà ìgbà tó láwọn eléyìí sàfáà, ẹsọ ẹnìkan tẹ́lẹ̀ fi jọ wọn lọ ní tán lè bá wọn kẹ́gbẹ́. Bí yóò bá dókó ọbẹ̀ nìkan rí, yóò ní kò sẹ́ni tó tó ọba wọn ọ jáde síta, àìjáde síta yín náà ni wọ́n pè wọ́n ń bèèrè ọgbà pé Talibani, tani Uthaymin, tani Bin Baz, kí wọ́n béèrè báwọn láwùjọ yìí, ojú sì máa tìyàn. Ọlọ́run sàmọ̀nà wa. Àwọn kátà kakalẹ̀ yìí, òun náà ni àwọn iṣẹ́ àwọn mọ̀nàfìkì. Wọ́n ní àwọn òròyìn orí títí lára. Nínú àwọn òròyìn wọn ni pé qillatu ta'at, ìtẹ̀lé tọ́lọ́wọ́ bá wọn máa ń kéré gan. Mùnáfíkì ò ní fi wá tẹ̀lé tọ́lọ́wọ́ bá, yóò rojú níbi ẹ̀sìn Ọlọ́wọ́ bá. Gbogbo ní mo rojú tó bá kí ìta ìtàn inú ló wá dùn. Ẹ bí bàbá gba kó dé àwọn kékeré, ó ti rí gẹ́gẹ́ bí òkè tó àwọn ti báyìí. Bákan náà lára àwọn òròyìn mùnáfíkì, àìní ìtìjú ẹ máa nínú ṣe sí wọn. Bákan náà wọn ò ní kó ahọ́n wọn, wọn ò ní kó ní ìjánu, kò sẹ́ni tí wọ́n lè sọ̀rọ̀ sí nínú àwọn afáìsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ti sún wọ̀nyí. Sọ́bí ọlọ́wọ́n bá balẹ̀ pẹ́lá kí ó mọ̀ sí wa mùnáfíkí o. Ẹ tó bá láwọn sísí lára fọlọ́n bá kó bá ṣàánú ẹ̀. La ilaha illallah. Àlẹ́ náà àsìkò tó kù nípa ọ̀rọ̀ nípa iléyá láti bí àná, ó náà ní láti máa múra díẹ̀díẹ̀ fún ọdún iléyá. Ọdún ẹ̀sìn ni a lè máa tó bó ti wù wá. Islam ló sọ pé bẹ́ẹ̀ ti ṣeré, bẹ́ẹ̀ ti ṣeré, bẹ́ẹ̀ ti ṣeré.
Òun lẹ́ẹ̀fi pé inú ọdún àwẹ̀ àìpẹran àwọn pẹran ẹ má fẹ́ kan rẹ̀ wọ́n kàn pápẹ́ ẹja jẹ ni. Ẹ̀rí fáwọn kankan bẹ́ẹ̀ nú ọdún àwẹ̀ ẹ̀ lé nínú ọdún léyá. Àwọn kan bẹ́ẹ̀ nú ọdún léyá ẹ̀ lé nínú ọdún àwẹ̀. Wọ́n ti tónù á pílánì rẹ̀. Òun ló fi jẹ́ pé àwọn tí wọ́n ṣe Islam tán pẹ̀lú àwọn mùsùlùmí, ó yẹ kán kẹ́kọ̀ọ́ látara Islam. Tẹ́ rí ọdún tí wọ́n ń ṣe, bí wọ́n ti ṣe, wọ́n ti máa ń ṣe ìjọra wọn tó máa ń sọdún, wọ́n ti máa ń ṣe kéjọra wọn. Ẹ kú àbẹ́ ṣe tiẹ̀ ẹ àti ti àwọn CAC kò ní jọra wọn. Tó kò sí nínú ìwé wọn bá ṣe ń sọdún. Nínú àwẹ̀ ẹ fi gbogbo apáta àwọn alájẹ́ mùsùlùmí, jákà la máa ń yọ. Àwọn ọmọ pín oúnjẹ káàkiri àwọn èèyàn, àwọn oúnjẹ tí wọ́n ti sè fún àpín gbogbo àti àrò pé ọdún àwọn eléyìí o ajá pẹ̀lú hàn gbogbo ọdún ẹ̀ bá ti máa ṣe nu. Torí pé ẹ̀sìn ni àti bó ti wù wá. A sì jẹun ká tó lọ sí Eid ní ọdún àwẹ̀. Àmọ́dún léyá tí bá dé ọ̀nà Ṣàngó nísìnyí, ẹran ti kún bẹ́ẹ̀. Ẹ̀ sì lè rí ẹ̀ lọ́dún àwẹ̀, ẹran ti kún bẹ́ẹ̀. Tó ọdún ni, ẹ̀sìn ni, a lè fi bó ti wù wá o. Látara nǹkan tábẹ́ẹ̀ táti máa ṣe ni pé ẹni tó bá fẹ́ pa ẹran tí oṣù Dhul-Hijjah tó bá ti yọ, ẹni yóò gbọ́dọ̀ mú kankan kú níbi irun ara rẹ̀ mọ́. Èékánná, gbogbo ohun tí ń bẹ lára èèyàn yẹn wọ́n mọ̀ kú. Àwọn ọ̀nà kan ń bẹ ọ̀gbọ́dọ̀ mú kó tẹ́lẹ̀ o. Wọ́n filẹ̀ bó ti wà ní irun gbọ̀n wọ́n yéé fa. Ẹ wo ìjàgbọ́n àwọn fífò yìí. Aláì fún adágẹ́ bíi tí fún sáfàt. No, wọn ò kò kí ìsárafa níjọ́ tó jálùwájọ́ kan àbíbù à ń ti dáwọ́rà lọ́jọ́ yẹn náà ni ó kàn wá àwọn kúrò nípa ẹ wọ́n dàbí àwọn tí a kan sí lọ kò ju àfa rárá. Níjọ́ tó bá rí láwà ní ló máa ń ju àfa. Wọ́n ti farun gbọ̀n. Ẹgbẹ́ bẹ́ẹ̀ ti wọ bẹ́ẹ̀ ti wọ bá wọ sáàtì nísìnyí, ìjọba wọ sáàtì pẹ̀lú gbọ̀n yìí sí wọ́n pè é láfa ní àwọn ìpínlẹ̀ láfa ẹ yìí sáfà bí kìlà ní. Ẹ wo kan nítorí fún òfin ẹni rẹ lè yàn ẹni lágbálágbá yìí tó fi lágbájá ẹni rẹ ni ó sì fọkàn sí tó máa rí ògbọ́n lára yàn. Ó fi ẹni náà lẹ́nu yìí. Abẹ́yẹ̀ òní ẹni yìí súnmọ́ ẹni Ọlọ́run torí ògbọ́n tó máa rí. Ọlọ́lé yálà tó sọ lásán wa tó já lókùnrin yìí. Àrùn pọ̀ lára rẹ̀ ni. Irun gba àgbọ̀ ọmọ fa. Irun mú tiẹ̀. Wọ́n yé fa òun, wọ́n yé sílẹ̀. Kó má dàbí tabataba kọ́lì. Ọ̀rọ̀ wọn tí mọ̀ ẹni. Tó àgbọ̀ fáyọ̀ àti inú àwẹ̀ àti inú ilé àgbọ̀ fara. Ẹ̀tọ́ bá wá ṣàánú tí ò fa máa ń fa tẹ́tẹ́lẹ̀ kó náà bẹ̀rẹ̀ látọ̀dún yìí. Tó bá ti fílẹ̀ kẹ̀kẹ́ fílẹ̀ báwọn kìí ṣe nǹkan lára yàn. Ṣètọ́nù lónìí máa ní ọ́la. Gbogbo tó bá ti jẹ́ ẹ̀sìn tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀, ìtàní máa ń wá dìsọ́pù yàn. Ìrún táǹkì ìgàn ìtàní máa ń dìsọ́pù wa mẹ́. Bí ẹ bá jí láti bá ń jọ mi rin ọmọ dà wọn ààrẹ òtútù mú bà ọ jòkó jẹ ọ padà máa fi ọmọ adé tún ẹni ṣe lóòótọ́. Ṣètọ́nù ni. Tó òun ló sọ pé mo gbọ́n ń hún ọ. Òun ní máa ń hún ọ. Bí máa ń hún yàn tí wọ́n máa ń hún yàn gbà míì bójú máa ń hún yàn èyí wọ́n lọ sọ́rọ́ pọ̀ pé ẹlẹ́kọ̀ọ́ máa ń yọjú ikú ehun mi. Ìgbà míì kún imú yà máa yóò kàn máa sin imú omi yóò máa jáde bẹ́ẹ̀ ni. Imú ti yọ kí ẹwẹ́ máa ń gé kó mẹ́ o. Ọ̀ ní sọ bẹ́ẹ̀. Tó tí máa ń hún ọ máa filẹ̀ máa filẹ̀. Ìtọ́ ní ń dààmú rẹ̀ bẹ́ẹ̀. Ìtọ́ ní ń gbé wá pé ń hún ọ. Tó bá yà kò ní hún ọ mọ́. Ó tún wá lọ dàbí arúgbó. Ìwọ́n àní ọdún tó kú. Ẹ̀rọ yẹn dàbí arúgbó. Kẹ́yìn dàbí arúgbó báyìí. Ọlọ́wọ́ ṣàánú wa. Ọ̀gá kan àfá ló náà o. Àwọn àfẹ́ philosophy òun ni. Òun rí mi jọ kan pé wọ́n náà bọ́ ti wà yìí. Obìnrin ló lè wù ọ́? Obìnrin wọn ló lè wù? Wọ́n kò tẹ́ ti rí. Obìnrin wọn ló lè wù? Wọ́n dáadáa. Èmi oníyàwó lẹ̀. Ìbáwọn tàbí tẹ́rí ọrú bí ti yín náà ni. Àgbákò mẹ́rin àbá olówó yìí rò ìtọ́ ń bẹ lára wọn bá.
Ẹ wo ọ̀rọ̀ ẹ̀sìn ànábì, wọ́n kàn mú yẹlẹyẹlẹ ni. Àwọn ti sọ̀rọ̀ gbàdí pé kí wọ́n mú kúnnú gbọ̀n kò sí lára ẹ̀sìn. Àwọn táwọn alága bá ti pọ̀ nù. Na èékánná àgbọ̀rọ̀ gé. Fẹ́ni tó bá fẹ́ pa ẹran léyà ni o. Tó bá rí pé kọ́lẹ̀ tí èsì ìrí ẹran bọ̀ tó sì ní ọkọ̀ fẹ́ pa. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá jẹ́ mùsùlùmí, wàláì, ó yẹ kó fi sí àdìẹ ọkàn fún òfẹ́ pẹran. Àtàjẹ́ bọ́dà, ẹ jẹ́ ká mú ẹ̀sìn tẹ́rí ẹ̀sìn káàǹsẹ̀ yìí, òun ni orí àlìkíyàmà wa. Sábàjẹ́ tí ó ti láyé láti gbàlá àlìkíyàmà ládá ń bẹ̀rẹ̀ lẹ́yà gan o. Ẹ wá rí ọmọ mi, bọ́dà mi ti láǹfààní àti pẹ̀rẹ̀ léyà, kò sí nípa. Wíwá lóun ẹ̀ tó bá wọn ṣe. Àwọn ṣẹ́ tó bọ̀ ṣe. Ìbí wọ́n sì lọ pa ọgbẹ́ fáwọn míì wọ́n jẹ́. Aláwọn fẹ́ pé wọ́n ní àwọn fẹ́ pẹ́, wọ́n sì pa ẹran. Ẹwẹ́ bá ọgbẹ́ fáwọn ọmọ òrukàn, ó di ẹran, wọ́n sì gbé fún ọ bẹ́ẹ̀. Ẹlòmí lè fún màálù wọn tàbí bá fún olùkàn ẹ bá yẹ wo ẹ fún fáwọn aláìní. Bọ̀tí ládàá ẹ̀rọ fẹ́ kó dùn tó bá di jáde kìyàmà. Ànábì sallallahu alaihi wasallam ó ní àwọn ọmọ tá a bàtà ẹsẹ̀ wọn wọ́n kó wá fún alálì kìyàmà ni wọ́n àfi kọ́ lára fún wa. La ilaha illallah. Irun ẹran. Àwọn sọ́ọ́bà ó dààmú lákàyè wọn. Wọ́n ní irun àbáwọ̀. Ànábì wa ní gàgàrún kọ̀ọ̀kan báyìí níbà. Gàgàrún báyìí, subhanallah. Ẹ gé tí ẹran, ẹ wá ka àjòkótì wọ́n ta mọ̀lẹ́bí rẹ. Ẹlẹ́fẹ́ mọ iye irun tí ń bẹ ní etí kan yóò yá. Àbúlé àwọn ọmọ ẹgbẹ̀rẹ̀ o. Etí ẹran nìkan ẹ mọ wá karùn mẹ́mẹ́ ẹ̀ lẹ́yìnká, subhanallah. Ẹ bá lẹ́bi tẹ̀wá ni. Ẹlòmí wọn pé Àbẹ́bí kan, Àbẹ́bí kan ìkàn ṣe kí ni? Ẹ bá lẹ́bi wọn kan ṣe kí ni? Bó ti rí nu ọ, àwọn sì gbà bẹ́ẹ̀. Bó ti rí nu wọ́n ti dààmú lákàyè rẹ. Ká tó wá sọ àwọn ẹwà wo gbogbo àwọn aṣọ rẹ náà ní ká tó wá dá fún yàrá kìyàmà. Fún ẹ bí ẹnì kejì rẹ tẹyọ jẹ́ ìrọ̀gbà kan náà. Tó bá bẹ̀rẹ̀ sí nípa ẹran sí ọ́, tẹ́ pé ọdún kan níbẹ̀ láàárín ọ kábàámọ̀. Kí ni àwọn tó lára jù mí lọ? Tẹ́lòmíì ó kàn mú àlìkìyàmà bí ayé yìí ni. Tẹ́gbàtà ayé yìí yóò gbá yìí náà lọ. Àwọn òkú bá àlìkìyàmà náà ti rí náà nìyẹn. Tó bá dá àlìkìyàmà, kò sẹ́ni tí ò ní kábàámọ̀ àlìkìyàmà. Ẹlòmíì wà àlìjẹ́ náà tó kábàámọ̀. Áá sẹ́fún mo ti lágbìyànjú díẹ̀ sí ni o. Èmi bá sì wà ní àlìjẹ́ náà fábùlá yìí o. Àlìjẹ́ náà ó pọ́ ní tìfà ayé yìí ni ò ti jọ́ lójú. Lọ́dọ̀ kó bá àwọn tọ́lẹ̀tì rẹ̀ kan fi ọ́ sí. Tọ́lẹ̀tì ayé gan lè fi ọ́ sí ọ̀fọ́ wọn pé wàlẹ́ àwọn mọ̀ dájú o. Wọ́n mọ̀ dájú o. Mo lọ kí wọ́n lé wọn. Wàlẹ́ àtọ́lẹ̀tì wọn fi lọ́jọ́ mẹ́rin lọ́mọ fún bẹ́ẹ̀. Ọ̀nà dájú náà ni ọwọ́ sọ pé ọlọ́ ọlọ́ àyè tó kùkà yẹ fọlá kìí àwọn ọwọ́ tọ́lẹ̀tì ni wọ́n fẹ́ ké sí ni. Tí wọ́n náà wá àwọn èèyàn wá ká ní bàrándà ní kò sùn kọ́nà àtìlẹ̀kùn ọ̀gbọ́sẹ́ ọwọ́ àwọn lọlé ọba àwọn lálejò wọ́n sọ àlejò wa o, bàrándà ní ọ̀sùn fún ọjọ́ kan ṣoṣo. Wọ́n sọ pé ọlọ́ọ̀ba àtijọ́ ni wọ́n fún àwọn bàrándà rẹ̀. Ibi tó tuntun tó máa pa ọ́. Àti tó bá jáde kìá mọ̀ gbogbo owó mọ iye ẹ̀. Tó dákọ̀ ẹjẹ́ ká láníyàn rẹ̀. Tó kò sí lágbá púpọ̀ náà. Ìyẹn lè fi sọ́kàn tọdún yìí lè bọ́ bọ̀ fi sọ́kàn látọdún yìí. Fọkàn wo àkáǹtì kan àbí àjọ kan kọ́ lọ wọ́ àbí kọ́ lọ wọ́ àkáǹtì kan kọ́ máa sọ síbẹ̀ 1,000 every month, 1,000 every month. Èló lójú? Yóò wọ 12,000. Èló wọn kú mọ́ lọ́dún yẹn yìí? 12,000 náà fi máa lu òṣèré wọ́n náà fún máa lu. Bọ́ọ̀sì ní 12,000 náà bá sí ló lé tó yìí náà bí oṣù 3 sẹ́yìn bọ́ bá bọ́ pàtà mẹ́rin ni ọ̀rá ògùn fẹ́ wúrú wáyìí. Ọmọ fún oúnjẹ díẹ̀ díẹ̀, ọmọ fún oúnjẹ díẹ̀ díẹ̀ láàárọ̀ sí ẹ̀fà olóde ẹran, wọ́n náà paléyànù, wọ́n náà paléyànù tó simple gan. Ìtẹ́lómi ná lórí mẹ́gà lóṣù. Kò sí bí kankan, kò sí kankan tó ńlá nípa yóò dájọ́ fún MTN 1,000 ní. Ọ̀tọ̀ fún mi lẹ́yìn oníwà wàláì wọ́n bá lè paléyà wọ́n ti lo tata mi lẹ́yìn yẹ́ ti fẹ́ lẹ́yìn 3,000 kéèyàn lé lọ́wọ́ ṣe. Ó sì lọ́wọ́ lè paléyà owó tó ń dá yìí náà mọ́ kọ́ tí ẹ̀yọ́ 1,000 wọ́n kọ́ bẹ́ẹ̀. Àwọn àtẹ́tí wa yìí kọ́ Ọlọ́run ṣàánú kò yé wa sí ni àmúdálì gámà kó tó yé wa. Ìkànnì àwọn sọ̀hábà Ali radiyallahu ta'ala anhu ó láyé tá a wà yìí nígbà pa àtún ni gbogbo tó wọ́n sọ yìí bí òun lójọ lójú wa bí àlá. Bí ẹ bá kú tá bá kú báyìí ní wàá tají àwọn àyèbó ṣe rí lóòótọ́. Yéè kọ́nà yìí tí mo fi wá lọ ra DSTV òun kí n sì ra èwo ni wọ́n ṣe ní pọ̀ márùn Wọ́n sì kẹ́ ní 1,000. 1,000 lòun. Èyí tó fi ṣe 1,000 ọmọdé kílẹ̀ ẹ̀sẹ̀ wó bẹ́ẹ̀ náà? Ẹlòmí òkè tí wọ́n bẹ́ẹ̀ náà o. Áfíríkà máa jì kì náà ni wọ́n bẹ́ẹ̀. Wàláì. Láyé tí ètò sílẹ̀ Nàìjíríà yìí, wọ́n fi àjẹ àbá wọ́n sọ̀rọ̀ àrèpo yóò fi repo tí ó fi wò ó. Mọ èyí tó fi ń dá owó fún olóṣooṣù lọ́wọ́ àkáǹtì lọ́wọ́ àjọ kan ₦1,000, tó bá dárí kìámọ̀, ẹni tí ń wo Áfíríkà máa jì kì ó bá tiẹ̀ lọ. Tó bá dárí kìámọ̀ ẹni léyà ó sì bù gẹ́gẹ́ wàláì. A ti sọ̀rọ̀ iná rí bí ọdún mélòó sẹ́yìn, àwọn ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ wàláì. Nítorí mi nǹkan léyà nù, yóò ti kó, ó kéré jù, yóò ti kó 12,000 jọ. Ẹlòmíì ti ń rí jù bá lọ. Wọ́n ti wá rẹran kalẹ̀ bí oṣù 2 sí kò sí ní di wàhálà báyìí. Tó ti di wàhálà ní sí 250,000 ẹran léyà àgbọ̀ kan láì ṣe màlúù, láì ṣe erin, ₦250,000 àgbọ̀ ọ̀kan. Sẹ́wọ̀n báyìí wọ́n mọ̀ta báyìí lọ́dún 250,000 naira ó tó ralẹ̀. Sọ́ọ́tù ara kalẹ̀, ọmọ wa tọ́jú ẹ̀ díẹ̀ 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 díẹ̀. So ọgbọ́n nìyẹn, Ọlọ́run sọ̀rọ̀ fún wa fẹ́ gbọ́. Tó bá ti sọ yẹ mọ́bí àtúntò fẹ́ ọ̀run tó kárí pé bá gbogbo brọ́dà Fatima wọ́n ṣe kí nìyí, wọ́n ṣe kí nìyí, wọ́n pẹ̀ràn. Ọ̀nà tó fi sípò nìyẹn. À ń ná àwọn owó mi náà ní oṣù. Owó àrùfù ni, owó àrùfù, owó kò ní ládàá kò lẹ́sẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn táwa plan yẹn, èyí máa ń plan Islam yẹn ni. Báwùjọ tí wàá ti rí, kò fẹ́ Islam, wọn ò fẹ́ kẹ́ pẹ̀lú léyà owó tán fún yín lọ́wọ́, owó tí ò tó jẹun. Àmọ́ làákàyò ṣe wá ní pé kò tó jẹun, ọ̀sẹ̀ mọ́tàjọ fáwọn jẹ́ ìtìbí ní oṣù. Kí wọ́n á sí 3,000, àbẹ́lẹ́lẹ́lẹ́yìn 3,000 kọ́ ni, 3,000 lóṣù, ọdún èrò jẹun ₦36,000. Ó rẹ̀ ẹran ńlá, ẹran bàkú lọ́ra. Wọ́n sọ ẹran mọ́lẹ̀ wọn ẹ́ ẹran àfàgà lérè ₦36,000. Na bákan náà, àwọn iṣẹ́ olóore aláǹfààní àti sírí mẹ́wàá bẹ̀rẹ̀ yìí, àwọn iṣẹ́ olóore aláǹfààní àti sírí mẹ́wàá bẹ̀rẹ̀ yìí, iṣẹ́ olóore láwàá ṣe kò sẹ́ nídìí. Àwọn sẹ́dá máa ń ṣe ojoojúmọ́ ayé náà ni, àwọn sẹ́dá máa ń ṣe ojoojúmọ́ ayé. Kọ́dà kọ́ gbàyàn mọ̀ràn lásán, tó bá gbàyàn mọ̀ràn nínú mẹ́wàá bẹ̀rẹ̀ yìí, Dhul-Hijjah yìí, ládàá lọ́gbà ọ̀rọ̀ ọlọ́wọ́ bá ọkàn rí tó lè gúnyàn lẹ́sẹ̀, ó sì mú kú lójú ọ̀nà, ládàá ńlá ni. Kọ́ fún àwọn ìyàwó rẹ̀ lóúnjẹ tó dáa, ládàá ńlá ni. Kọ́ fún ìyá rẹ̀ lóúnjẹ tó dáa, ládàá ńlá ni. Kú ọ náà ṣe dáadáa sọ́kọ rẹ̀, kọ́ sọ tó tutù sí, ládàá ńlá ni. Sẹ́gẹ́tì ní sí yìí tó ládàá pọ̀. Ẹlòmíràn òkè kí láà ṣe o, ẹlòmíràn kí láà ṣe o, ládàá pọ̀. Ìbá ṣe ẹni tí wọ́n kọ́ ọ̀rẹ́ ni tó fẹ́ nínú ẹ̀kọ́ ọ̀ràn lọ́wọ́, ládàá ni. Tí wọ́n ní sí ó tún wá pa àwọn nǹkan míì náà, èèyàn lè gbàwẹ̀ náà ó bá wúyàn, àmọ́ pé èèyàn lè gbàwẹ̀, èèyàn lè gbà o. Jàbátà ò mọ́tí nǹkan tiẹ̀ ni pé tọ́lá ànábì ò dápọ̀ àwẹ̀. Al-amalu salihu mutlaq ni, èyí tí o bá sí ànábì wa yọ. Irú léyà ní sìn, ọjọ́ léyà ọjọ́ kẹwàá ló jẹ́, àwọn kan àlè gbàwẹ̀ lọ́dún. Àwọn ẹjọ́ àràfá òun ní special ládàá ni. Yọ àràfá, Sunday tí ń bọ̀ làràfá, àbí Sunday tí ń bọ̀ nísìnyí, kálukú máa gbàwẹ̀ níyà yìí. Ẹgbàá o, ẹ̀sìn ọdún 2 ní parẹ́, ọdún kan wájú, ọdún kan lẹ́yìn. Ọlọ́run sọ̀rọ̀ fẹ́lẹ́ kọ̀ọ̀kan wa. Bákan náà, bí ẹ̀kọ́ àbẹ̀yẹ bá fẹ́ rẹran fún yàn, bí àwọn àsìkò ilẹ̀ tí wọ́n mọ̀ra. Bákan náà, àtàfẹ́ rẹran, ẹjẹ́ awo ẹran táyà, á ti mọ àwọn ẹran tán rà, àmọ́ a gbọ́dọ̀ máa wo àwọn kan mẹ́rin yìí la. Máa wò kó tóbi lásán, ẹ wo ojú rẹ̀ wò, sójú yóò dà, sójú yóò dà, tó bá ti dà, wọ́n làwọn fẹ́ fún ọ, ọ lè gbà, tó bá dẹ́yìn léyà ọ lè jẹ́. Ṣé ẹsẹ̀ rẹ̀ ò mókun nǹkan táwọn mẹ́rin yẹn, torí pé ẹ̀sìn ni. Ẹran tẹ́sẹ̀ rẹ̀ bá múkun, a lè jẹ́ lọ́jọ́ lásán, àti lẹ́sẹ̀ wájú Ọlọ́run ọba, kì í ṣe haramu jíjẹ rẹ̀, àmọ́ a lè fi ṣe ìbáàdà Eid. Bákan náà, ẹran tí ìwò rẹ̀ bá gé láti mọ́lẹ̀, tẹ́tí rẹ̀ gé láti mọ́lẹ̀, àti ràmí ọ̀rọ̀ bẹ́ẹ̀rán, àwọn ẹran láàárẹ̀, àwọn náà máa ń sìbù, yóò dẹ̀ lówó, yóò tóbi, ìyà ìgbẹ́. Ẹ mọ́ lọ jẹun o, ẹ mọ́ mọ́ lọ jẹun o, ẹran rẹ̀ lẹ́mìí rẹ̀ lóòótọ́ o, ẹ bá mọ́ ẹran lọ jẹun, ó bá takú lójú ọ̀nà bá kú. Àwọn ìròyìn wọ̀nyí láwò lára ẹran, èyí tá a bá ti ń kan lára rẹ̀ àti ìpàlẹ́yà o. Bákan náà, nínú àwọn ìròyìn, nínú àwọn nǹkan tó yẹ ká tó mọ̀ kí iléyà tó dé, kó tó di ọjọ́ yìí, Òun náà ni pé màálù, rànkúnmí, Ìsìláàmù sí rọrùn fáwọn àtàjẹ́ mùsùlùmí pàtàkì àwa tálíkà Ọlọ́run. Tálíkà ẹni dìpọ̀ ẹ̀yìn méje ẹ̀pà màálù kan, ẹ̀yìn méje ẹ̀pà rànkúnmí kan. Kò wá sí bí àgbò ti lè wọ́n tó, ẹ̀yìn méjì ò lè papọ̀. Níparí, bá ti wá sọ nípa ládàá ilé abó ti pọ̀ tó yìí, bí ẹ bá jẹ́ tálíkà Ọlọ́run tó sì mọ rírí àlìkìyàmà, inú rẹ̀ wọ́n bàjẹ́. Yóò kala bóyá ìṣẹ̀lẹ̀ láwọn sọ máa ń jọ kìíní àná. Wọ́n lọ kẹjọba ní Muhammad. Wọ́n ní dhahaba ahlu dusur bil hujur. Àwọn olówó ti kó lálá lọ́tàn wà nẹ́bì. Bí wọ́n ti kó lálá lọ́tàn, à ń gbàwẹ̀, àwọn náà ń gbà. Kọ́dà wẹ̀ súnà, àwọn olówó náà ń gbà, àwọn olówó tó wáyà yìí. À ń kírun, àwọn náà tún kí. Àwọn wá láǹfààní àti máa ti sọ́dá pọ̀ nínú àwọn owó wọn. Àwọn wà níyàn. Ànábi wá fáwọn sábà náà kan náà, táwọn náà tó máa ṣe, táwọn náà tó máa ṣe, táwọn náà tó máa ṣe. Bẹ́ẹ̀ náà lọ́rọ́ léyà yìí náà. Bí ẹ̀rọ bá mọ iye ẹ̀sìn bí àwọn sọ̀hábà yóò ká la pé áà irun ẹran ládàá rẹ̀, Ọlọ́run ọjọ́ àtẹ̀sìn báyìí àmọ́ bọ̀kàn jẹ́. Ká ní kéye ṣe pé àìfojú rẹ̀ ni o, ká ní ládàá lọ bọ̀kàn jẹ́ sí. Ànábì sallallahu alaihi wasallam ó ti ṣubú wa kalẹ̀. Ànábì wọn lànàbì fẹ́ràn méjì jọ kan. Ànábì wa pa alákọ̀ọ́kọ́, ó ní eléyìí o pé mi àtàwọn mọ̀lẹ́bí mi. Ẹ̀kejì ó pa ó lélẹ́yìí, gbogbo ẹni tó fẹ́ pa náà ló mọ̀ mí tí òfin pa mo pa yìí fún wọn. Sọ̀wá tálíkà ta gbogbo ẹni tẹ́lifí wọn dá 1,000 lóṣù yìí gan yóò kàn máa wò yín ni 1,000 lóṣù. Wọn kò sí dá, bó bá dá yóò tún lọ gbà á. Wàláì. Òun máa wo pé àfáà yìí máa ti sọ báyìí. Inú wọn máa bàjẹ́, má bànújẹ́. Ànábì ti pa fún wọn náà. Irú ládá táwọn tí wọ́n pa wọn ní ìwọ́n náà gbàrú ẹ̀. Tó bá yẹ pé ọkàn ti ń bàjẹ́ ní ìtorí pé àyè ládá tí ń bẹ́ ń bí ẹran yìí ni, kìí ṣe pé àà èmi nìkan lè yìí. Àwọn mọ̀lẹ́bí wọn ń ṣe, àwọn mọ̀lẹ́bí wọn ń wò wọ́n. Bọ́sá ti rí báyìí tí ẹ bá ṣe yìí o, ká ládá ìgẹ̀gẹ̀ lọ́rọ̀ pé ní Ọlọ́run èyí ò gbà ládàá tìǹbù náà insha Allah kẹ́yìn káàkiri ká ní àwọn abẹ́. Bákan náà àwọn obìnrin sábà pẹ̀ràn, wọ́n sì ní owó lọ́wọ́. Àmọ́ tí ń ṣe wọn gbogbo àlá máa ń sọ fún ìpẹ́ràn o, wọ́n sì lówó lọ́wọ́, wọ́n ń ṣòwò àbúrò ṣòwò, wọ́n ń tajà. Àwọn kọ́dà ẹlòmíì ọkọ rẹ̀ lówó tó, ìyàwó mi bí mi wà náà, sísá mi wà, òun àtọkọ rẹ̀ mínísítì ọjọ́ ṣiṣẹ́ lẹ́bù kan náà jọ wà. Ọkọ ní ń bọ́, ọkọ ní sanwó lé, ọkọ ní rajà bù fún ọ, ọkọ tó wá paléyà, ìwò tó nípa tó wá láti kí á mọ̀ ọkọ nìkan onígbàládà rẹ o. Tọ́wọ́ bá fẹ́ kán gba ọkọ mọ́ ọ lọ́wọ́ lálẹ́ kìámà. Ẹ̀yẹ́ bọ́ọ̀dì wọ́n náà mọ̀ pa tó wà ní sí wọ́n fẹ́ràn ogún ọ̀nì. Fọ́nà bó sí ogún pé ìyẹn lè ra kalẹ̀ bí oṣù 3 sẹ́yìn, bí ẹ bá di ọjà pátá, èyí ò rí ogún tó tó wọ́n ₦6,000. Ìwọ sísà, ìwọ ọmú, wọ́n náà máa dá 500, máa dá lóṣooṣù, máa dá lóṣooṣù. Tó bá ti ṣe díẹ̀ ọ́ rí, ẹ bá ti bọ́ pàtà mẹ́rin, ọkàn ní káfà bọ́ fi 1,000 àbí 2,000 kún kó ló lè mọ́ ju 1,000 5,000 lọ. Ẹ bá bọ́ sí pàtà àbí kẹ́ ẹ bọ́ sínú oko díẹ̀, ẹ bá ti lọ jòkè òyì, ẹ tí wọ́n dé mọ́ṣẹ́ títí báyìí, ẹ́ ₦5,000 bàtẹ́ mọ́ fi sìn yóò ti dẹran. Ẹ má jẹ, ẹ má sì máa lọ́dún tí mọ́ o. Ṣẹ gbọ́? Ọlọ́run ṣe rọrùn. La ilaha illallah. Àwa tí a ti fẹ́ràn mọ́lẹ̀ bí ẹran mi rèé, ọlọ́mọdé kan fi sàrà wa o. Àwa tá a láfọkàn sí, ọlọ́mọdé àtọmọ́. Àwa tá a ti kó lọ́wọ́, àwọn akódẹ̀ ni torí máa ń dẹ̀nu ọdún. Ọlọ́mọdé àti wà rẹ̀ ọba alára lọ́lọ́run o, ìmọ̀ rẹ̀ lómi inú ọdún ó gbé lọ. Níwọ̀n ní ẹ̀wọ̀ ẹwà rẹ̀ pílò owó ẹran rẹ̀ lọ àwọn àbí wà rẹ̀. Ọlọ́mọdé ṣẹlẹ̀ sí wa bí Ọlọ́run. Gbogbo àwọn tí ń bẹ lérí ààrẹ mọ́sàbá ṣàdínkù àlàáfíà fún Ọlọ́run. La ilaha illallah. Gbogbo àwọn tí ń bẹ nílé ìwòsàn, mọ́sàdí kan darí wáyé àtàláfíà wá sọdún ní Ọlọ́run. La ilaha illallah. Ọlọ́jẹ́ kan náà ọba gbogbo láyé pẹ̀lú dáadáa lálékún iman. Àwọn táàsì rówó sí náà, Ọlọ́run ọba má fi ìnira mú wa.
Ọdún tí ń bọ̀ kó títa jù báyìí lọ fẹ́ ní kọ̀ọ̀kan wa lọ. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ pín níbi màálù, àyè sì wà ó fún àwọn afáwọn ní ₦12,000. Ẹ̀rí àfàbìlà alẹ́ on the 5 òun náà ni yóò close. Ní orí kàṣíkà òun náà wà mẹ́. Náà ẹja mìíràn 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Ẹ̀yin ní 8 àbí 7? 7 nìyẹn. Ẹ̀yin ní 9, 10. 10 ti gba nọ́mbà mi bí àpé 8 now 11 number 1. Ah, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Now number 1, wàá sọ mi náà. Ẹni tí tó lówó àti ra ẹran léyà kò wá pa léyà, kò lẹ́sẹ̀ tí ò bá ti tẹnu àtẹ́mú àmúṣe rẹ̀. Sọ àwọn àfáà tí wọ́n gbé dájọ́ fún wọ́n ní kò dépò wájibù tẹ́yán. So wọ́n ní sunnatun wájibà, sunnatun muakkada, ní tí ó pọ̀ jù náà nìyẹn. So bí ò bá ṣe kò ní ẹsẹ̀ bọ̀ tí wàá fojú ẹ̀tẹ́ mu pé adúgbò mẹ́lẹ̀ yá ẹran léyà, àkọ́lá ò lè sọ ní káfíì gan. Ìgbọ̀dọ̀ yóò kàn pa lásán tó sì lówó ó ṣe rẹ̀ ní tó bá ní sìn ó lè lọ sọ látàárọ̀. Number 2 now. Okay. Kí ẹran kẹ́ ìpalẹ̀ náà, ẹni tí Ọlọ́run tí ìyàwó rẹ̀ sọ̀kalẹ̀ lásìkò yìí báyìí, ṣé ó wá lówó ẹran léyà? Ṣé àkíkọ̀ ni kò ṣe àbí yóò paléyà? Tó bá yẹ pé ẹni bẹ́ẹ̀, tó bá yẹ pé ó lágbára àti tìlé, tó bá tó máa tó tìlé àkíkọ̀ bẹ́ẹ̀ bí 14 àbí 21 days, ó láfọkàtí kó lè wọlé tó kó paléyà wọn. Bọ̀dú àkókò wa lè ṣe yóò ṣe àkíkọ̀ náà. Ẹni tí a ń gbé lájọ́ gbé láwùjọ tábà ti lọ kírun súbúhì, a máa ń pè é. Bọ̀dùgbà mi yóò wá, gbàmí kò ní wá. Sáà lè máa ń kọ́ sí láti lọ máa jí, a máa ń kọ́ mọ́ tí ò bá ti ní ká máa jí wọn mọ́. Tí ò bá ti ní máa kọ́ àbẹ́bẹ́ kẹ́ máa rí ní ìṣesí rẹ̀ pé kò dùn mọ́. Tí ò bá ti ní máa jí wọn mọ́, ẹ̀yìn bá máa jí náà ni. Tó bá ti ń jí ni, a tún máa gbalada. Wa ta'awanu 'ala al-birri wa taqwa. Number 3. Wa alaikum salam. Mùsùlùmí tí ó jẹ́ hálù súnà tí ó pẹ̀lú mùsùlùmí tó yọ ń gbélé eléwọ̀n akíkí ẹ káàárọ̀ o, kò wá dá lóòótọ́ kó fi ẹ káàárọ̀ tó kò sọ̀rọ̀ àmàlẹ́kùn à èyí ó dá lóhùn. Lára ọ̀nà tí ẹ fi lè kọ́ ẹlẹ́kọ̀ọ́ nù, lára ọ̀nà tí ẹni tá fẹ́ kó kẹ́kọ̀ọ́ lára wa tó fi lè kọ́ òun ni àìdá lóhùn. Gẹ́gẹ́ tí ní sí yìí, ara ẹ káàárọ̀ àbágbájá ọ̀hẹ́ dáadáa, ẹ kú sí àná, àmọ́ kò bá dàpọ̀ kẹ́tọ́ ẹ gbalada, ẹ fi sàlámù àlékún fún ẹ tó gbalada, ẹ wàá sọ ládàá tí ẹ kí ẹ sálámà sí. Ẹ sọ níjọ́ kẹfì alẹ́ sọ̀tún náà, ẹnìkan wọlé asalaamu alaykum, anabi ní ashara. Ẹnìkan wọlé asalaamu alaykum wa rahmatullah, anabi ní ishirun. Ẹnìkan tó wọlé asalaamu alaykum wa rahmatullah wa barakatuh. Sẹ́yìn tí wọ́n sọ wọn fún ẹlòmíì òfin ládàá mẹ́mẹ́ bọ̀dá tó lè sọ eléyìí fún àwọn agbègbè ọ̀fun ní ààyè láti lísìn sí wa. Sẹ́ni tó kí akẹ́ káàárọ̀ tẹ́ ń wo bí eré ẹran, ẹ̀wọ̀n ní ìrẹ́jọ́ olóhùn Ṣé pé ilé tọ́mọ̀ tọkọ wí náà pé kọ́lá wa gbá àdìsí àdìsí oṣù oníkọ́ wá gbọ́. Ẹgbẹ́ kò ní ní sísí ọ. Kí wọ́n gbá àdìsí mo ní kí wọ́n káàárọ̀ wá ní pé ẹ dájọ́. Ẹ̀yin tẹ́ wá nílé kankankan tí àwọn náà ni gèbè yìí ní àbí? Yóò dà sí ọ̀fun wọn ni. Àwọn adé ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o, sẹ́yìn dáadáa, ẹ fi sí àná gbogbo lé ńkọ́. Ẹ wá tó máa fi sàlámù àdékùn náà kúnlẹ̀ kọ̀ọ̀kan torí ládàá bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ mi aṣọ àdìsí yìí, wọ́n wá pé ẹ dáhùn káàárọ̀ rẹ̀ nì ó lè lísìn sí. Àmọ́ ìbá dáhùn káàárọ̀ rẹ̀, èyí tó súnmọ́ ni pé ẹ jà tó ká mẹ́rin ni. Tó kéèyàn máa ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ní kò yé débẹ̀ ni. Tó bá pọ̀ wọ́n sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ní àwọn ẹ̀pẹ̀ran àníyàn yẹn wà bẹ́ẹ̀ pé èmi àtàwọn mọ̀lẹ́bí lájọ pa o, èèyàn lè dà níyàn bẹ́ẹ̀. Bá sí ọ̀nà kan náà sì ní wọ́n ti gbé ọ̀nà kan náà ni. Wọ́n dà àwọn obìnrin èyí ò wí jáde. Ìpínlẹ̀ yẹn ẹ̀ríkà. Wọ́n náà àwọn tó kò dáa pé kéèyàn ní oyún kéèyàn tó so yìgì, wọ́n náà kò dáa o. But ǹjẹ́ ẹ̀rí wà pé bẹ́ẹ̀ bá lóyún o, ẹ gbọ́dọ̀ so yìgì ní oyún yẹn? Kò sí ẹ̀rí nínú Kùránì àti Sunnah. But ìtọ́fà táwọn afáwọn fi ń kọ̀ òun lè pé kẹ máa rò pé ìyí tẹ́ so yìí o, oyún ni ó sọ gírí ó ti sọmọ di aláàlì, kò sọ di aláàlì, ọmọ àlè ní ma jẹ́. Kọ́lá kẹ́ẹ̀sọ igi ní 50 times tó bá ní sìn so kò ní fi àwọn ọmọ ni, but ọmọ inú wọn kò sí kí nìyí kò sọ di ọmọ aláàlì. Ọmọ tá a so igi ya rẹ̀ tá a lè kó gbogbo ọmọ ìwà ti bí ẹ̀kọ́ náà ni orí mùsùlùmí lò náà ẹ̀kọ́ òun ò ní pírọ́blẹ́mù. Bẹ́ẹ̀ bá tún wá kó ẹgbẹ́ kọ́ gbapò bá nù, òun ò ní sọ̀rọ̀ tiẹ̀. Ọmọ tí wọ́n so igi ya rẹ̀ wọ́n lè kó, wọ́n pẹran fún tí wọ́n sì fún ọ jẹ́ tó ti yé, ọmọ yẹn ò ní problem. Ẹran tá a ti ń pa yìí, ọmọ ló ní, èyí sàwálà ní ọmọ ló ní àǹfààní yẹn, ọmọ ní ó ní àǹfààní ẹ̀. Wọ́n ta ní òkò ẹni tí ó kò kìí ṣe tó bí wọn ní òkò torí kò ní lọ́dà ṣẹ̀ríà. Bàbá tó fún yìí tẹ́ ń pé èyí tẹ́ ló fún lóyún, wọ́n kàn fún yàn lóyún ni, tòun kò ní ọmọ yẹn. Bàbá ọmọ ní ó, bàbá ìyàwó ní ó kó ọmọ yẹn. Wallahu ta'ala sọ̀rọ̀. Tí wọ́n fi pa, tí wọ́n fi mú yẹn ya píktọ̀ kí ìdájọ́ rẹ̀ ní ẹ̀sìn lọ́rùrọ̀ náà ni. Àwọn nǹkan tí Islam tánàbí tọrọ kalẹ̀ pé Ọlọ́run ní mú àwọn torí ẹ̀ tí wọ́n bá jẹ wọn pa lórí ẹ̀ bọ̀bọ̀ kò sì jẹ́ nípa ya fọ́tò wẹ́ ó súnmọ́ kan yẹn nípa torí gbogbo àyà pásítọ̀tì náà kílò náà kọ́lá àwọn òkú gbé mọ̀lẹ́ alẹ́ rí, àwọn gbé mọ̀lẹ́ lẹ́gbàá tó lọ́yà tiẹ̀. Àmọ́ bọ́bá kọ́ ní kó lójú gan lórí Nàìjíríà lókun tó bọ́bá fẹ́ kọ́sẹ́ gan lónìí, wọ́n lọ tún ní sùúrù àwọn eléyìí ní ìnira ni ìrírà pé ìnira ni wọ́n dẹ̀yẹn pa lórí ẹ̀ ni òdọ̀rúrọ̀ ni èèyàn ní ẹsẹ̀ náà. No, bàbá ìyàwó ni. Wọ́n lè dá wọn ní ìdájọ́ wọn ni bí àwọn yóò máa jókòó rẹ̀ ni. Now, number 5. Alhamdulillah.